Daddy ò tí tó dé ni. Mo jẹ́ kí daddy tètè dé o.
Yes.
Mọ́mì ní kí n gba kinní yẹn wá.
Wọ́n ti rán àbúrò yín náà wá tẹ́lẹ̀. Àwọn dáàdì wa ò tí ì dé. Yóò tó bá ti dé, màá mú owó yẹn wá bá wọn.
Ẹ máa mú wá fún wa. Bẹ́ ṣe ń sọ nìyẹn. Bẹ́ ṣe ijó lẹ máa mú wá fún wọn.
Ẹ má bínú. Ẹ wò, tó bá ti di àárọ̀ ọ̀la, màá jí wá fún wọn lówó yẹn.
Ẹ mú wá láàárọ̀ ọ̀la.
Ẹ bá mi bẹ̀ wọ́n, ẹ má bínú. Ẹ má bínú. Ah. Ah.
Ẹ tí ì sùn ni.
Ebi ń pa wá.
Wọ́n ṣe máa sùn látàárọ̀, àwọn wọn yóò tí jẹun. Láti àárọ̀, àwọn wọn yóò tí jẹun. Ó pẹ́ yín gan. Sùn.
Wọ́n gbà àwọn ọmọ pẹ̀lú tẹ̀lẹ́gbọ̀n.
Ti sú mi. Látàárọ̀. Ìyá Bílíkì nìyẹn, owó ta jẹ wọ́n ti pọ̀ jù ní ilé lọ́bẹ̀ lọ́gbà kankan mọ́. Tẹ̀sán jẹ báyìí. Ara mọ́ lọ. Àfi lè dọ̀là, a lè rí nǹkan mọ́ lọ́la. Àgbà ń bomi sí i, láti nǹkan wọ̀ ẹ̀yìn tó pẹ́ lọ.
Ó ṣe ìyàwó mi. Látijọ́ tí mo ti fẹ́ gẹ́gẹ́ bí ìyàwó, mi ò ever fìjọ́ kan regret pé mo fẹ́. Láti ìgbà tí o ti délé mi, o ò fìjọ́ kan múnú mi bàjẹ́ rí. A máa ń jà, but ìjà wa náà ò ju ìṣẹ́jú 5 èmi àti parí ẹ̀. O understand mi, o mọ̀ ìgbà tí inú bá ń bí mi, o mọ̀ ìgbà tí inú ò bí mi, o mọ̀ ìgbà tí wọ́n lè bá mi sọ̀rọ̀ tí mo lè gbọ́. Ó ṣe gan ni. Bó ṣe fi mí lọ́kàn balẹ̀, Ọlọ́run á fi ẹ́ lọ́kàn balẹ̀. Ìwọ gangan ló yẹ kó máa pè níyàwó. Irú ìyàwó báyìí ni mo ń béèrè fáwọn ọmọ wa. Mo fẹ́ béèrè ìbéèrè kan lọ́wọ́ ẹ. Pẹ̀lú gbogbo àforítì àti àdúrótì ẹ nígbà tí nǹkan dá, tí nǹkan dùn, àti nísìnyí tí nǹkan fẹ́ dagun díẹ̀ yìí, ṣé o rò pé ó sì lè dáa?
Ah ah. Ó máa dà. Ìgbà tí ń ṣe pé àwa náà kọjá àyè wa. A dẹ̀ ń fi ọwọ́ síbi tọ́wọ́ ń gbé. Iṣẹ́ bí sọ pé tí n bá tún rí náà mo kúkú ń ṣe é. Ìbá ṣe pé ojú wa jojú oníyà náà. Ọkọ mi, ó máa dà lágbára Ọlọ́run.
Nǹkan tí mo fẹ́ gbọ́ gangan nìyẹn. Ó máa dáa. Ó sì máa dáa. Wá, àwọn ibi tẹ́mi náà rìn dé pé bóyá kí gbogbo ẹ lè jọra wọn yẹn náà ni. Wọ́n jẹ́ kó yé mi pé ó sì máa dáa. Wọ́n là sì máa lówó pé kódà ọlá wa máa pọ̀ ní pé a tún máa bù fáwọn èèyàn. Ṣùgbọ́n wọ́n á sọ kinní kan. Ṣùgbọ́n pé gbogbo ohun téèyàn bá ń ṣe láyé, làálàá téèyàn bá ń ṣe torí ọmọ lèèyàn ṣe ń ṣe. Kéèyàn bá lè rọ́mọ fẹ̀yìn lẹ̀ fún. Wọ́n wá jẹ́ kó yé mi pé kí orí tí wọ́n bá má bàa burú, kí orí àwọn ọmọ wa náà má bàa burú, pé ká wá kan lára àwọn ọmọ wa yẹn ká fi ra orí àwọn yòókù padà.
Pé kógo tiwa bá lè búyọ, ká mú kan lára àwọn ọmọ yẹn ká fi ra ògo àwọn tó kù lẹ́yìn àti tiwa ká fi ra padà. Ń ṣe wọ́n bí abẹ́bẹ́ kí wọ́n ṣoògùn owó yẹ àjò ni bí àjò bí nǹkan kan wọ́n pé kí ìgbẹ́ ṣáà kan fi dákú fún wa òkè náà ni. Torí béèyàn bá wálé ayé tí ò bá lówó, ó kàn wálé ayé lásán ni. Tábà dẹ̀ ìṣe gbogbo bá dá tó bá dá tó ń sìn tó wà tó gbà, èèyàn lè bí mi, èèyàn lè bí mẹ́fà sí tó wó tó àti máa fi tọ́jú wọn. Owó téèyàn dẹ̀ fi ṣe kíní kan, èèyàn lè kọ́rú ilé ńlá kan lórúkọ ẹ̀ kéèyàn máa gbogbo ayé yìí náà kí gbogbo ẹ̀ mo dẹ̀ bèrè dáadáa. Bọ́ mo ní ṣé kò ní rí bákọ́ṣọ́, wọ́n ní kódà ìrà ò ní rìn wá pé ẹ̀mí wa máa gùn kan ní kéésì àtúnrẹ̀mí lówó wa. Ìyá náà ni mo ní kí n fi lọ ẹ́ pé ká gbọ́n tí wàá sọ bẹ́ẹ̀ tó bá dẹ̀ fi pé rárá rárá náà ni mi ṣáà lè ṣe ọkọ lẹ́yìn ẹ̀, tó bá dẹ̀ ní pé ká ṣe á jẹ́ pé àwọn ṣe náà nìyẹn.
Sí wàhálà ìlú ní tọlọ́mọ bíbí ni. Ó dáa, ṣe pé ká lè kúrò náà ni àwa náà dolówó ni, àwa náà máa gun mọ́tò, máa wọṣọ gidi nílùú.
A'udhu billahi minash shaitani rajim. Inna lillahi. Yìí Afọlábí náà.
Bẹ́ẹ̀ ni, ìgbà tí mi mọ ibi tí mo fẹ́ sá lọ. Ìgbà tí mo dẹ̀ mọ̀ pé èèyàn kan alábàáhùn kò ju méjì lọ, ẹ̀yin àti ẹ̀ méjì náà ni. Ó rí bákan mo ṣe sáré wá bá yín tí mo sọ fún yín.
Ta ló fẹ́ fi tiẹ̀ jọ? Níbi oní òpó òun ti rí. Mọ̀ ń bọ̀.
Ó sú mi, ó sú mi.
Hello. Afọlábí, èmi ní ń pè ọ́, àfáà ni. Kàmílà báyìí báyìí báyìí. Má ì pẹ́ o, má ì pẹ́ o. Mo ní sùúrù. Sórí àìlérí ilẹ̀ ẹ̀dẹ̀ tí a ti rí. Ó pò ń fi tòun jọ. Yọ ṣàlàyé. Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh.
Bọ́ wà ń bí o sọ fún mi.
Ṣé òru tẹ jí mi tẹ bá mi sọ̀rọ̀ tó dẹ́rù bà mí, ṣé màá gbé yẹn sára, màá jókòó sínú ilé ni? Mi ní wá ṣàlàyé fáfá.
Wò ó, má ṣẹ́jú o, gbogbo ẹ̀ ló ti ṣàlàyé fún mi. Bọ́rọ̀ bá ti rí ni kó ṣàlàyé. Kí ló sún ọ débẹ̀?
Àfà, ẹ wò, ẹ̀yin kàn ń sọ ọ ni, ó dùn sọ fún yín, wá sí dùn ṣe àti tẹ̀lé ńkọ́.
Àwa ń tẹ̀lé ni.
Àfà, ẹ wò, bí mo ṣe débí kò sí ₦1 lápò mi. Kódà mọ́tò tó ń kó màálù tírélà tálẹ̀sẹ̀ ni mo bá dé junction lọ yín bí tó ń fẹsẹ̀ rìn yókù. Kí ló dé?
Ẹ máa rí bẹ́ẹ̀.
Kí ló dé? Àfà, ṣé bí wọ́n máa sọ pé ìran mẹ́ta kì í tó ṣe ni? Kí ló dé wàá fẹ́ tó ṣe?
Ìran mẹ́jọ lè tò sí o nínú àkọọ́lẹ̀. Béèyàn bá yan ọlá kò ní ní o, kò ní Ọlọ́run là. Mo kí o, mo kàwé, mo kírun kọ̀ọ̀kan náà. Èèyàn bá sì jábọ̀ sàbí ọba kẹyọ ọkẹ. Bọ́ bá yan ọlá owó ni. Káàtì ẹ̀ pò kéré, ọ̀gbọ́nú tàrí. Ṣé wọ́n ṣe wá sí ẹ̀ fún ọ rí? Ànábì Màmá ó jìyà kó tó níláárí. Ànábì Yusuf ó jìyà kó tó níláárí. Ànábì Ibrahim alayhi salatu wa salam, ìyà já níkẹyìn ó sì níláárí. Ìwọ ọ̀fẹ́ jìyà ó sì fẹ́ níláárí. Ẹ́ níbo ló ti ta ló fi tiẹ̀ jọ nígbà tí èsì pé wọ́n bí abọ́rọ̀, wọ́n bí abọ́lá. Ẹ̀ṣẹ̀ tó ṣẹ̀, ẹ̀ṣẹ̀ kàbáàrí ni o, ẹ̀ṣẹ̀ tó tóbi. Ebi mo ṣàlàyé kan fún ọ. Ọmọkùnrin kan wọ́n dì í lápá ìyá ká mò ń ṣàlùwàlá ń jẹ́ náà ní a bá dì í lókun ní a gbé lọ́dọ̀.
Ọlọ́run ṣe o. Àfa sàlámà lẹ́kùn.
Aleykum salaam.
Ẹ wo, mo rí mo wí ni o. Ẹ dákun, ọmọ tí mo sọ fún yín bí kíní ti wọ̀la a sì bímọ bẹ́ẹ̀, wéèrè pọ́nbélé ni.
Ẹ jẹ́ bọ́ọ̀lẹ̀.
A kò sí.
Ẹ mọ̀ jọ bọ́lẹ̀ ẹjọ́ bàbá, ẹ mọ̀ jọ bọ́lẹ̀.
Ó kọjá kọjá wẹ́rẹ́wẹ́rẹ́.
Àní ẹ mú bọ́ọ̀lẹ̀.
Bàbá, ẹ wo.
Ẹ̀sùn bẹ̀, ẹ̀sùn bẹ̀.
Ẹ wá tú mi lẹ̀.
Ṣé ń gbọ́?
Ẹ̀sùn bẹ̀.
Ṣé
Àfa, ẹ wo, ẹ wo àwọn ọkùnrin tó bá mú lélẹ́yìí o, ẹ jọ̀ọ́ o.
Lọ́pẹ́lọpẹ́ wọn o, Ará àdúgbò lájọ jẹ́ o.
Ẹ mọ̀ jọ. Ẹ mọ̀ jọ bọ́lẹ̀.
Ẹ mú bọ́ọ̀lẹ̀.
Bọ̀dá Mukailu, Bọ̀dá Mukailu, ẹ wá tú mi sílẹ̀, ẹni kàtẹ́ dẹ́wà bí.
Ẹ̀gbọ́n, à ẹ̀pù yín ni o.
Mú rí lẹ́nu tiẹ̀, ìwọ̀n ẹ̀pẹ̀ mi wá òkè. Wàláhì, sórí tí máa bọ́ọ̀lù ayé ẹ̀ ti bàjẹ́. O gbọ́.
Ẹgbẹ́ dáwọn ló ṣe ká sí wọn lẹ̀ ní àbábá yín mú ẹ wò wọ́n wo sáìmù káwá o.
Ẹni wọ́n fà bọ́ ọ̀tà jẹ́ ìgbà.
Ẹ wò, ẹ mú ọgbà báyìí. Díẹ̀ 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 díẹ̀. Ẹ wo, ẹ bá mú ẹ̀gbọ́n lẹ́sẹ̀, ẹ wò ẹ. Díẹ̀ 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 díẹ̀. Oh my God.
Ẹ máa gbé bọ́.
Ẹ wo, ẹ jọ, ẹ gbé wọn, ẹ má wo condition wọn, ẹ jọ o, ẹ jọ.
Irú embarrassment wo lẹ fún mi náà?
Ẹ má wọ, ẹ̀yin ẹ má wọrí, ẹ má wọrí.
Bọ̀dá Mukailu.
Ẹ má gbé wọn lẹ̀.
Ìwọ náà bá Bọ̀dá Mukailu, sẹ́yìn kẹtẹ dálẹ̀.
Jíbẹ̀ èwò.
Ẹni kẹtẹ Ìwọ àbíwọ ayé ẹ ti bàjẹ́, ìwọ tẹ̀lé Bọ̀dá Mukailu àbí ẹ dẹ̀ mí lọ́wọ́ àbí.
Kọ́ ọ lè lálàáfíà.
Ṣèbí wọ́n tẹ kàwé díẹ̀.
Tó ni ẹ má wọrí, ẹ má wọ ọkẹ, ẹ má wọrí, ẹ má wọ ọkẹ.
Orí ẹ ò pé nǹkan tó bá ṣe wà sọ fún mi.
Ṣé ń gbọ́, ṣé ń gbọ́, ṣé ń gbọ́?
Àní ẹ fi lè.
Wóróworó tí ń wí lẹ́nu wọn.
Ayé jẹ ti bàjẹ́, ṣèbí wọ́n ìwọ tèmi máa ń ní káàdì, ìbí wọ́n ló máa ra káàdì fẹ́mi àbí? Ẹ ìwọ náà bá wọn dè mí, ó ń dè mí pẹ̀lú wọn láwọn tó ti yàwó èrè yìí.
Ẹ túlẹ̀, ẹ túlẹ̀.
Wọ́n ní ká tú mi sílẹ̀.
Àfà, kò ṣeé tú o. Ó lè bù yín jẹ o.
Àní kẹ́ ẹ túlẹ̀, bẹ́ẹ̀ mi mo ní ẹ túlẹ̀.
Lélẹ́yìí.
Wọ́n ní ká tú mi sílẹ̀.
Ṣé ń gbọ́?
Wọ́n ní tú mi náà.
Ṣé ń gbọ́?
Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọkùnrin ló bá wa
A sì tún lè là ṣé ẹ máa gbé lọ.
Irọ́ kó lè lálàáfíà náà la fi gbé wa.
Bisimilahi rahman rahim. Allah, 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 la ilaha illa huwa hayyul qayyum. La tusu sunnatu wala nawmun la ma fi samawati wa ma fil ardi ma sallasi yasfa'u indahu illa bisnihi ya'lamu ma bayna aydihim wa ma khalfahum wa la yutuna bi shay min ilmihi illa bima sha'a wasi'a al-kursiyyi samawati wala ida wala yauduhu ifisu umma wa huwa al-aliyyul azim.
Ẹ wò, wọ́n ní ká ẹ tú ẹ̀gbọ́n lẹ̀.
Wọ́n ní ká tú mi.
Àfà.
Àfà, ẹ wò.
Ó bu àbúrò rẹ̀ jẹ́sẹ́ lórí nínú ọkọ̀.
Ẹ wọ́n ṣe ń disgrace mi.
Wọ́n dìgírèsì rẹ. Wọ́n dìgírèsì ẹ.
Ẹ wọ́n ṣe ń disgrace mi tó lọ náà.
Dìgírèsì rẹ. Ìfẹ́ náà ní á ní sí ọ.
Àfẹ́ mọ́tò wọn tó hàn.
Ẹ wò, wàláhì, ayé yìí ti bàjẹ́ o.
Bẹ́ẹ̀
Sẹ́rí, ẹ wò, sẹ́rí nǹkan tó nǹkan tó ṣe yìí.
Lórí kọ́ lè
Ẹ wò, ẹ máa tẹ́.
Ara bí ṣe máa ṣe.
Ẹ̀gbọ́n
Ẹ̀gbọ́n, ẹ má wà ókè, ẹ má wọrí, ẹ má wà ókè. Díẹ̀ díẹ̀ wà fà.
Àfà.
Ṣé ẹ tẹ̀lé wa tàbí ẹ máa lọ?
Wọ́n bọ̀ wàláhì, tó bá wọlé wà pa wọ́n dànù.
Ẹ wọ, ẹ má padà wá fà, ẹ má padà ní.
Mo ní kí rẹ túlẹ̀, wọ́n ní wèrè rẹ gbópọn, wọ́n bá túlẹ̀. Bẹ́ẹ̀ ní sọ pé wọ́n ya wèrè, àwọn tó gbé ń lọ ya wèrè o. Ìgbà tí mo mú dé àyín lọ́wọ́ àṣàlàyé pé oògùn owó lòún ṣe. Kí ni orúkọ yín?
Dàmọ́lá lórúkọ mi.
Dàmọ́lá ni wọ́n sọ yín ìgbà tí wọ́n bí yín, àlórúkọ tí wọ́n sọ níjọ́ tí wọ́n fi ṣe súná yín.
Ẹ Dàmọ́lá ni torí pé ìdílé onígbàgbọ́ náà ti bí mi.
Kiri yóò kọ́ nìyẹn. Ọ̀dà tọ̀. Kí ló wàá sọ yín dé irú àyè tí mo bá yín hùn?
Àfà, gẹ́gẹ́ bí ẹ ṣe ń gbọ́rọ̀ ẹnu mi tí ó dẹ̀ ń yé yín tó dẹ̀ papọ̀ mọ́ tèèyàn gidi, ẹ jọ̀ọ́, ṣé mo jọ wèrè?
Kò ẹ sí pé ẹjọ́ wèrè, àmọ́ àyè tí mo bá yín náà ní wá ń ṣe mí ní yóò àṣìwéṣu ní òjò yé mi.
Ẹ wò, ṣe àwọn tó ń gbé mi wá tó ń dè mí lọ́wọ́ lẹ́sẹ̀, àwọn gangan ní wèrè, torí pé tí wọn bá jẹ́ wèrè, ẹni tí ọ̀rọ̀ ẹ̀ ń yí aráyé, wọ́n á ṣe dè lọ́wọ́ lẹ́sẹ̀ tá máa pè ní wèrè.
Àwọn ní wèrè, ẹ̀yin wá ń kọ́.
Àfà, nǹkan tó ń ṣe mí mo mọ̀. Ẹ wò, ìkọjá yìí ni. Àfà, mo kánjú ọ̀la, mo kánjú owó, Òun ló sún mi sí gbogbo ìdààmú àti wàhálà tí mo ń dojúkọ.
Káròdò ká sùn, èmi lára lé òmu.
Mi tètè rí ọṣẹ àbùwẹ̀ yìí, ẹ̀yin náà lẹ sọ pé ó ní pàtó ibi tí mo ti gbọ́dọ̀ rà.
Ṣébi tí mo ní o ti rà náà ló sì ti rà á?
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ mo ti rà.
Ń bọ̀. Ojú dání, èmi ti parí gbogbo ẹbu, torí gbogbo ẹ ni mo ti jó tó jóná gbúrúgbúrú. Tí ẹni kọ́ lọ rí mú ọṣẹ ìkọ́ lọ papọ̀ lójú ọlọ. Owó ara ẹni àfi tún ara ẹni ṣe. Ojú tó bá sì lóru wọ̀ ní fọn náà gbà sọ lójú ọlọ, sọ lójú ọlọ, sọ lójú ọlọ. Owó ẹni là á fi tún ara ẹni ṣe, sọ lójú ọlọ.
Ọ̀sẹ̀ dá mi orí mọ́ gbàgbọ́dọ̀ kí n rájẹ jẹun, kí n rówó ná, kí n rówó pè ránṣẹ́. Ṣẹ̀dá mi má gbàgbọ́dọ̀, mo gbàgbọ́dọ̀, ọ̀rọ̀ mi kò dayọ̀, kí n bẹ́gbẹ́ pé kí n má lè rà kàn mọ́.
Lẹ́ o Dàmọ́lá.
Bàbá ẹ sí o.
Múra sí, múra sí, kọ́ ọmọ wúre sí gbogbo tó o bá fẹ́ kárí. Gbogbo báàgùn ṣe ń jáde lára rẹ ń ògùn ara rẹ kọ́ ọ máa kó sójú ọlọ, kọ́ ọ máa gún pọ̀. Gbogbo àgùn ara rẹ pátápátá kó gún pọ̀ mọ́ṣẹ́.
Mo ń kó sí bàbá.
Múra sí, múra sí, múra sí, múra sí, múra sí, múra sí. Ọ̀dà ń bọ̀. Kárí wọ́n yọ. Bóògùn bá ṣe ń jáde lára rẹ kọ́ ọ máa yán ògùn sójú ọlọ, kó o máa pò mọ́ṣẹ́ o.
Mo ń yàn.
Ọ̀kàrẹ̀.
Mo ń yàn sí.
Múra sí, múra sí o.
Mo ń yàn. Ìwọ Olúwa tó sí ọmọ Àbẹ̀bí, ìwọ Olúwa tó sí ọmọ Àbẹ̀bí, ìwọ Olúwa tó sí ọmọ Àbẹ̀bí o, mo pè ọ́ lónìí, mo pè ọ́ sí tọwọ́, mo pè ọ́ lónìí, mo pè ọ́ sí tọlá, mo pè ọ́ lónìí, mo pè ọ́ sí tìrẹ gbogbo tí ń bẹ ní àgbáláyé. Wá gbọ́, kí ìṣẹ̀dá rẹ kó lè mọ gbé owó wá fún mi, àní kí ìṣẹ̀dá rẹ kó wá mọ sìn mí sí dáadáa, owó ńláńlá, ọrọ̀ ńláńlá. Wá gbọ́ o, èmi ò fẹ́ owó kéékèèké o. Àwọn owó òkè òkun, owó òyìnbó bíi dọ́là, euro, pánṣálì, oníkó ló máa kó wá fún mi. Tó sọ ọmọ Àbẹ̀bí o, tó sọ ọmọ Àbẹ̀bí o, ìṣẹ̀dá rẹ ni mo pè, jẹ́ ìrí ọ. Tó sọ ọmọ Àbẹ̀bí o, ó yẹ jẹ́ mi ní òtẹ̀mí. Káre, ọmọ ọkọ ni ọ. Wo, èmi pè ọ́ sí towó ni o, èmi pè ọ́ sí tọ́lá, èmi pè ìṣẹ̀dá rẹ kí o wá máa sìn mí. Owó ńláńlá, ajé ńláńlá, kí ìṣẹ̀dá rẹ kó lè mọ gbé wá fún mi. Kò jù bá lọ.
Adédàmọ́lá ọmọ Àbẹ̀bí.
Mo ń jẹ́ ọ.
Tó bá jẹ́ pé ńgbà tí mo wà láyé òun ló gbé ìgbésẹ̀ tó gbé yìí, ìbá dùn mọ́ mi nínú, àmọ́ kò ṣe nísìnyí tí mo ti dòkú.
Ìyẹn wà òkú bíbó, kí ló ṣẹlẹ̀? Báwo ló ṣe rìn? Wo, n tó ní í ṣe pẹ̀lú ẹ̀mí tèmi, wọ́n fi bá mi ṣeré o.
Nígbà tó wà mí, ó béèrè mi, báwo ló ṣe fẹ́ mọ̀?
Mo wá ọ, mo béèrè ẹ, kódà mo pe aago ẹ títí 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 kò lọ. Mo wá ẹ, tó sì mo wá ẹ.
Ṣùgbọ́n tí alẹ́ ọjọ́ tí mò ń kúrò nílé ẹ̀ bá ṣe ń lọ lọ́nà, mọ́tò tí mo wọ̀ ló ní ìjàmbá. Gbogbo àwa tá a wà nínú mọ́tò yẹn pátápátá la pàdánù ẹ̀mí wa. Látọjọ́ náà ni mo ti dòkú.
Ah, Tósìn, Tósìn, àdìdé o. Ah, ah, ayé mi ti bàjẹ́.
Adédàmọ́lá, wàhálà bíi ti báwo? Ẹ́ Adédàmọ́lá, wàhálà bíi ti báwo? Ó yẹ kó gbalù kó máa jó ni.
Pé kí ni?
Wípé olólùfẹ́ ẹ̀ tó padà wá sínú ayé ẹ̀.
Olólùfẹ́ mi kọ́. Òkú ni Tósìn onídòkú. Olólùfẹ́ mi kọ́.
Adédàmọ́lá.
Olólùfẹ́ mi kọ́. Olólùfẹ́ mi kọ́.
Kí ni mo fi stọ̀ eégún jẹ́ nínú ìpínlẹ̀ kí ni ìgbẹ́ta?
Bàbá, Wàhálà ti wà o.
Wàhálà ètí ṣe kí ló dé?
Fọ́tò ọmọ tí mo mú wá fún yín, mi ò mọ̀ pé ó ti kú.
Ìwọ mú fọ́tò tá a ti ṣiṣẹ́ sí wa, ọmọ bẹ́ni tí mẹ́ńbẹ̀ ti kú àbí èkú. Irú èdìwọ́ ní ìdí ọ yìí láì ṣe pé wọ́n ṣépè fún ọ. Ha! Ṣé mọ́tò kàkà kí òkú yọ̀ máa gbé owó wá fún ọ, ìfẹ́ rẹ ní ọmọ ní o. Bẹ́ẹ̀ ni mo sọ fún ọ, torí gbogbo agún ara rẹ láti lò pátápátá nígbà tó ń gún sí òun.
Bàbá, àmọ́ òkú ni mo pè fún yín, òkú.
Ẹ ńgbà náà nǹkan ṣé ọpọlọ tiẹ̀ sọ fún ọ pé òkú lẹni tó mú fọ́tò ẹ̀ wá tèmi ṣiṣẹ́ sí ni? Kílẹ̀ bí tèmi ń bẹ̀ kò sábùjá kankan lọ́rùn ọ̀pẹ. Àbírú eléyìí wo lè yìí?
Bàbá, ẹ wò, ṣe rí níbi tá a bá dé yìí, mi ò ṣe mọ́. Bóyá kí ẹ lé òkú jìnnà sí mi, ẹ bá mi dá òkú ara mi padà. Ẹ wò, mi ṣe mọ́.
Ṣé wèrè ń ṣe ọ ni?
Mi ṣe mọ́.
Àbíkú rẹ fẹ́ sọ lóògùn mi dèké ọ̀ya ojú ni mo di ìta bí n bá lajú tí mo bá bọ́ lórí ìdúró ilẹ̀ ó gbé ọmọ àbíra ìta. Àbí wọ́n ṣépè fún ọ ní irú wèrè ọmọ wo mo jírí láàárọ̀ yìí? Mo sọ fún ọ pé bákan lọ̀kan ọ̀nà ṣe bá mi ojú tó bá rò wọ̀ ní pọn náà ẹni ọba máa sí ń jẹ yọmọ tójú ẹ̀ yóò dànù. Irú èdìwọ́ ní dí ọ.
Àwòyẹmí, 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 bọ́dẹ, mo fẹ́ kú sílẹ̀ rẹ, bọ́dẹ, wá pa mí. Àwòyẹmí, wá pa mí o. Àwòyẹmí, mo fẹ́ kú, pa mí.
Dàmọ́lá, sọ ọ ti ya wèrè ní àbíbò kémi ọpa ọ.
Pa mí yẹ.
Ìwọ o ò tí ì ṣetán tó fẹ́ kú. Ebi lè rẹ lọ tí ń bọ orí mọ́tò àjàgbé tó ọkọ̀ epo ọkọ̀ tó kẹ́rù ọ̀yà fún òfò náà wá dẹ́kun lèmi ò kí gbé kí n pa ọ́. Ṣé bá lè yàn kú ọ lọ níbẹ̀ ńlẹ̀ yìí ọ̀lárí mọ́ lọ sọ fẹ́ fòkú rẹ sọ mí lẹ́nu ládùúgbò.
Wọ́n Àwòyẹmí, mo fẹ́ fòkú mi sọ lẹ́nu ni o. Bíbẹ̀ kọ́kọ́ wú àjútù kò wú àtúnṣe tí tó ṣe mí, bíbẹ̀ kọ́kọ́ pa mí. Pa mí, pa mí.
Ọ̀fẹ́ fòkú rẹ sọ mí lẹ́nu káwọn ọlọ́pàá máa yẹ lé mi wò. Mo mọ̀ dáràn. Ẹ wo, ṣe sùúrù, ṣe sùúrù, ṣe sùúrù. Ṣé n tí ń bá ní o ṣe ìwọ ló ṣe? Ẹ ọ̀ mọ̀ pé ìwọ ló láròjinlẹ̀. Gbogbo téèyàn bá ṣe kórókó, gbogbo tá a ṣètìlẹ́ fi jóná làwọn. Ìyá lókù, ìyá lókù, ndélẹ̀ ndéndé, ǹdẹ́ńlẹ́gbẹ́ gbóná. Ṣó o rò pé ariwo lè tán sòrò rẹ ni? Ariwo ò lè tán sòrò rẹ. Gbogbo ará àdúgbò tí ẹ bá wá rí ọ̀tọ̀ wá ń ké báyìí, ọ̀tọ̀ ni tí wọ́n máa pè é. Kódà kálọ̀ kálọ̀ má bọ̀ kálọ̀ má kálọ̀ má kálọ̀.
Bàbá, ẹ wo, mi ò gbádùn ayé mi mọ́. Ìbéèrè tí ọmọbìnrin ń béèrè ní ọwọ́ mi, ó ti ń jẹ́ kí àwọn èèyàn máa pè mí ní wèrè.
Irú ìbéèrè wo ni ń béèrè lọ́wọ́ rẹ?
Ẹ kí èmi àtòun kájọ máa ní àjọṣepọ̀ gẹ́gẹ́ bí ọkọ àtìyàwó. Kò fi mọ́ bẹ́ẹ̀ o. Ọ̀ní, sweetie, I love you. Bàbá, ẹ tún rẹ́rìn ni.
Kí ni tó lé nínú kó ọmọ ṣàṣepọ̀ pẹ̀lú òkú? Bẹ́ẹ̀ ni tí kálukú ń dé máa bí aṣọ tó jù bá ń lọ lọ́pọ̀. Àmọ́ bó ṣe wá rí yìí, á pàṣẹ ọṣẹ ń daṣe ni o. Bẹ́ẹ̀ ni ọmọ wẹ ọṣẹ yìí torí kàkà kóun ó fi lọ rèé máa gbówó wá, ìbéèrè ni wọ́n máa fi bí. Bẹ́ẹ̀ ni.
Ìbéèrè? Ẹ jọ̀ọ́, irú ìbéèrè wo ni kí n máa béèrè lọ́wọ́ ẹ̀?
Ọ lọ rèé bí léèrè pé ọjọ́ wo ni ó lọ rèé sinmi, ọjọ́ wo ni ó lọ rèé sinmi, ọjọ́ wo ni ó lọ rèé sinmi.
Ẹ tẹ́mi bá ń béèrè lọ́wọ́ ẹ̀ pé ọjọ́ wo ló fẹ́ lọ sinmi, ẹ tí òun ò dá mi lóhùn nípa ọjọ́ báyìí ńkọ́?
Gbogbo jọ́kíjọ́ tó bá wù tó bá dá ọ lóhùn pé òun ó lọ rèé sinmi, Ńjọ́ náà ni jọ̀gọ̀dì tí ń bẹ lọ́rùn rẹ̀ ó tó kú ò lọ́rùn rẹ̀. Sì máa wò ó, ọ gbọ́dọ̀ sọ ọjọ́ tí ọ̀lọ́ rèé sinmi fún ọ kó tó di pé ọṣẹ tó wẹ̀ ọ́ tó.
Ẹ̀ ń kánjú ọ̀la lóòótọ́, àmọ́ lẹ́yìn sí wò, ẹ̀ ń bá òkú gbélé, ẹ̀ ń bá a sùn, ẹ̀ ń bá a jẹ, ẹ̀ ń bá a mu, ẹ wá lẹ́yìn ṣe wèrè kí wá ní. La ilaha illallah Muhammadu Rasulullah sallallahu alaihi wasallam. Ṣe rí ẹ̀yin èèyàn yìí, kí ni màá ṣe yín gan-an? Iṣẹ́ tọ́lọ́run ti parí tẹ̀ ń dààmú ara yín sí síwájú kún ó tó bí wa láti inú oyún láti ní Ọlọ́run ti pèsè gbogbo àjẹ́ àmú fún wa. Ẹ wàá máa dààmú, ẹ máa wórí agilintí, ẹ máa papọ̀ bọ́ ti àwúrẹ́bẹ́, ẹ lẹ̀ ń wo oògùn ọ̀la, ẹ sọ fọ́lọ́run pé kò mọ́sẹ́ rẹ̀ sí ni. Ọlọ́run ti pé tó ní kálukú fún un, kí lẹ̀ ń dààmú sí gan? Gbàtẹ́ bá wá dá wàhálà alẹ̀ tán nìsín, ẹ̀ ń tí ọmọwọ́ tí ọmọ sẹ̀ lẹ́ẹ̀máa rèé kó bá ńlọ́wọ́ délé nìsín kọ́ yanjú ẹ̀.
Àfà, lóòótọ́ ni àbámọ̀ ká má ṣe mo ṣe tán kò dáa mọ́. Ẹ jọ, ọ̀nà àbáyọ ní fẹ́ kẹ́ bá mi wá.
Àdúrà ni, àdúrà. Á bẹ Ọlọ́run, á tọrọ àforíjìn fún ọ, Ọlọ́run foríjìn ọ. Ṣe é rí tí òye ayé yìí ọba yéèyàn yóò ṣiṣẹ́ gbé. Jẹ́ kí n kàn fún ọ. Ṣe é rí àti jẹ, àti mu, àti ná, àti lò, Ọlọ́run ní í ṣe é. Gbogbo tẹ́lẹ̀ ọ̀jẹ̀ láyé ọwọ́ Ọlọ́run ló wà. Ṣé ẹ rí gbogbo ìta àmọ́ ṣe ká mú kíní kan ká fi kún kíní kan, ìgbà tí èèyàn ń ran Ọlọ́run lọ́wọ́ nù, à ń sọ pọ́lọ́run ọ̀mọ́ sí ẹ̀ ṣe ni. Ṣé ni wàá síjú ẹjú ẹkún àbámọ̀ ní gbẹ̀yìn ọ̀rọ̀. Solúsàn kan tèmi mọ̀, òun náà ní àdúrà o. Á bọ̀ tọrọ àforíjì lọ́dọ̀ Ọlọ́run, á sì bẹ́ẹ̀ tọ́ ńlọ́bá tán. Àmọ́ bàbá wa bẹ́ẹ̀ tá a fara ra lẹ̀, tá a tọrọ àforíjì, tá a ṣàdúrà, tọ́lọ́run ọba ti gbọ́ kò gbọ́nù o.
Èèwọ̀ tún ní tẹ́ bá bẹ Ọlọ́run tí ò bá gbọ́, ṣe mọ́ sọ pé Ọlọ́run bá ti ń gbàdúrà ni.
Àwọn kan bẹ tí ò ní gbàdúrà, kan bẹ tí ò ní gbà. Ọ̀dọ́mọkùnrin bíi tiẹ̀ yìí náà.
Ẹ àfa, ẹ wò, gbogbo ń tẹsọ pátápátá ló yé mi o, ṣùgbọ́n èmi gbọ́dọ̀ lówó. Ẹ ń wò mí ràn, ṣé wàá fà ní? Ẹ ń wò mí ràn.
Wòmí sórí bí èèyàn bá ti ń gbàdúrà, tádùá ẹ̀ ò bá tí ì gbà, tó ń béèrè nǹkan tọ́lọ́hún ò fún wọn, wá ní kó fàdúrà gbígbà lẹ, kó wá máa dúpẹ́, kó sì máa tọrọ àforíjìn. Gbogbo ohun tí wàá ń fẹ́ yóò á sùn bọ̀. Nínú ọpẹ́ dúdú orí wa ń bẹ. Jẹ́ kí alhamdulilayi alhamdulilayi rabbil alamin jẹ́ kó pọ̀ báyìí, sì máa tọrọ àforíjì. Ìwọ̀n bá tó ní máa fi ṣe sàárà. Nǹkan ọ̀dà èyí tó fẹ́ tọ̀ kì í sọnù. Béèyàn bá tọ̀, tó bá wá lọ rí jásí pé bẹ́ẹ̀ lórí, èyí ó jìyà rẹ̀. Má ṣe bẹ́ẹ̀ o. Agbára lọ ẹ̀ kò sì yìí di méjì kékeré. Kì í ṣe pé èmi náà ní sùúrù. Bí èèyàn bá wá ní sùúrù, kí lèèyàn fẹ́ sí kí láàbọ̀ lọ́n fà? Ọmọ yìí mọ̀ dá mi lẹ́nu o. Nílé nígbà tí ọba tó pé ijọ́ mélòó kan, èyí tó ń rí nǹkan mi fún un. Máa wá lọ dúpẹ́.
Mo kí gbogbo ẹ̀yin ayálégbé o. Gẹ́gẹ́ bí ọdún àwọn pàtí ìtúlẹ̀ ibì kan náà ni ó sá wọn forí sí. Pípè tí mo pè yín nípa adjustment ọ̀rọ̀ inú ilé mi. Tó ti yé yín, nípa adjustment ọ̀rọ̀ inú ilé ni mo pè yín sí. Tẹ wá rí improvement ti fẹ́ wà nínú ilé yìí. A fẹ́ fowó káwọn nǹkan kankan. Mo sì mọ̀ pé ẹ̀yin tẹ́ ẹ jẹ mí lówó ẹ pọ̀ láàárín tó ti yé yín. Ṣùgbọ́n tí n bá ń yọ tèèyàn káyé epo kúrò nínú àlèkà ọmọ. Màmá so Màmá sọ alásànlẹ̀. Àwọn ilé ọ̀jẹ̀ mi lówó rí. Wọ́n tún fún ọ lẹ́sùà ni tí yóò ní ta. Ẹ̀hẹ́n, tó ti yé yín. Ó ní iye tó ọjẹ́ mi. Àbó ní iye tó ọjẹ́ mi níwọ̀ tó dúró yìí.
Ṣé wàá ẹ mọ̀ tú mi láṣìírí níta gbangba ni? Ọkọ mi yóò san o.
Láti rí tí wọ́n tún fún ọ. Sórí ìwọ ẹ̀gbọ́n rẹ travel travel ó ti fẹ́ sú mi. Bí wọ́n ló jèrè ẹ̀rín bò ní ó jèrè ẹni kò sẹ́ńtọ́ mọ̀.
Bàbá olóòní jẹ́gbọ́n mi ó kú. Olóòní jẹ́.
Alẹ́gbọ́n rẹ̀ ó kú tèmi làṣàrà ìlú ni.
Ẹ wo ẹ ṣí mi lẹ̀ bàbá.
Bàbá, ẹ̀sùn nǹkan tẹ́fẹ́ sọ gbogbo á níbi táwọn.
Ẹni mọ̀ bá bọ̀ yìí. Ẹni mọ̀ bá bọ̀ yìí. Ẹ̀yìn ṣé wá rí ẹgbẹ́ Àfọlábí gangan mo fẹ́ fi sùn yín. Àfọlábí ó ń tẹ̀ mí lójú. Àfọlábí kàti ẹ̀yọ́tọ̀ owó lẹ́kù ò nípa àwọn ìpẹ̀símẹ́ǹtì tá à ń lò nù ilé. Àfọlábí ní ń gbé erùpù tó jẹ́ wójú. Àfọlábí ọjà ìwò náà.
Bàbá, ṣe ti gbàgbé ni Afọlábí ò jẹ́ yín lówó náà? Ṣebí mo ti bá san? Mo ti sanwó ẹ̀ fún yín náà.
Ìjọba bá sanwó náà tí ọ̀jẹ̀ wú ọlọ́dẹ. Ọlọ́dẹ lórí ìpọ̀táǹtì nígbè tí ayé. Ọ̀rí ìgbọ́dọ̀ àmọ̀ sí òun, ọ̀ní ọdẹ òun. Ọjọ́ wọ́n ẹ̀ Fọlábí Fọlábí torí lọ má sí lọ́gbọ́n tí wọ́n wájú wájú àwọn sọ́jà. Ìwọ mọ̀ ń ké sí bọ́ síta gbangba. Ọ̀rọ̀ rẹ náà là ń sọ kó o tó dé. Pàjẹ́mọ̀sẹ̀ sì ni mí. Àti yọ àwọn èèyàn ní à ń bọ́ san owó náà. Ṣùgbọ́n owó ọdẹ ẹ ti ń sọ ọmọjúmọ́ tí ò jẹ́ lẹ́kùn ọ̀já mọ́ ọ lórí. Dákun, kí ló ní sanwó wọn sí? Àfọlábí 4,000 l'Àfọlábí jẹ nínú owó ọdẹ.
Bàbá, ẹ wò bẹ́ẹ̀ sì máa ń sọ̀rọ̀ sí yàn yóò dáa. Ẹ dẹ́ òlàárọ̀ pin náà o. Kò sí àtúntò mọ́lẹ̀ tó máa mọ́lẹ̀ kan sọ̀rọ̀ sí yàn ní àwọn torí èlò. Ẹ máa take it easy now.
You are cooking yourself on the fire. Ó ń ṣeré lórí iná ni. Ṣé ń gbà wọn ò tí ì dán dúró lẹ́nu ọ̀sẹ̀ tiẹ̀ lẹ́nu ẹ fi ń yọ?
Ara ẹ wá lé mi torí pé ilẹ̀ gbà mí síbi iṣẹ́, ẹ wá lé mi kò mẹ́.
Ẹ dákun, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí n béèrè béèrè kan lọ́wọ́ yín. Bóyá kẹ́ ẹ pe àbúrò yín tẹ́ ẹ jogún ilé lọ́wọ́ ẹ, kẹ́ ẹ bí pé ṣé mo jẹ́ lówó ilé rí? Kódà àsánlẹ̀ mi ni mo ṣì ń lò nígbà tí nǹkan ṣe wà lọ́wọ́ mi nìyẹn. Èlò ni mo jẹ yín tẹ́ wá nítorí ẹ̀ tẹ́ ń palẹ̀ mi lórí torí èlò owó kíni tí má jẹ́ yín lówó ilé gan, mo dẹ́gbà máa sanwó fún yín. Kí ló dé tẹ́ wá fẹ́ nu nára?
Káàní ọ̀la mo di ọlọ́kùnrin àbí mo ní ọmọ wẹ̀ léwẹ̀.
Èlò ló mo jẹ yín?
4,000 ni àbí mo ní ọmọ yàgbẹ́. Bẹ́ẹ̀ bá wọlé yàyàyà lẹ́mọ̀
Ẹ gbà, ẹ gbà, ẹ gbà, ẹ gbà lọ́wọ́ mi.
èmi lọ́dọ̀ owó sílẹ̀ alẹ́ ìlú.
Sọtán.
Èmi ò kó ẹ̀mí ò tiẹ̀ kó.
Ṣọ́ ti tán báyìí, bàbá?
4,000 ni.
Torówó tó bá kan ní èèyàn kó ni. Ọkàn mi mú kó. Kọ́ọ̀tì bọ́ọ̀n lẹ́nu wọ́n fẹnu gbé.
Bàbá, kò sẹ́ni tó mọ̀ ọ̀la o. Ẹ ti ń sọ̀rọ̀ ju o.
Ta ní mọ̀lá náà wà? Láfọlábí dáwó lù mí lẹ́ẹ̀lẹ́sẹ̀.
Gbogbo wa mà ládẹ̀ lọ́mọ wa, àmọ́ ibi táwọn ọmọ wa máa gbé.
Ọmọ yín ọba tiẹ̀ lọ gbé káfàǹsà.
Ẹ rọra sọ̀rọ̀, bàbá.
Káwọn tí wọ́n ń gbé sàkání wa tó ti yẹ.
Ẹ sọ nǹkan jẹ́ torí ẹ̀ pè wá fún kẹ́kẹ́ kó bí ẹ gbà níbi tá ń lọ jàre.
Ẹ ti máa pè yín sí rèé o. Gbogbo nǹkan nínú improvement. Wọ́n ti wá fi àwọn improvement kan léyé àdúgbò wa yìí. Àwọn oná wa wọ́n mú bíìlì wá. Wọ́n wá ní àwọn ọmọ increase owó iná máa ní. Bí ẹ bá mú increase wá, àwọn ayálégbé wa náà lágbélé lórí. Tó ti yé yín ìdí tí màá wò náà pé owó táwọn fi kówó lé lọ́wọ́ yìí 50 50 náírà ni. Lẹ́nu kọ̀ọ̀kan mọ̀ ní kówó iná.
Ọ̀rọ̀ yín ti wá sí.
Bẹ́ẹ̀ palẹ̀ fọjá lọ kọ̀ọ̀kan mi, ìrùn ní ń jẹ yín.
Bàbá, ṣé 50 50 naira?
Èmi ni wọ́n ń wò bí ẹjọ́ náà kọ́ tẹ̀lé oní pátì.
Èmi ní àmọ̀ràn kan tí èmi fẹ́ gbà yìí, tẹ bá dẹ̀ mú lónú mi àdùn ẹ á bẹ́tà kẹ́ tètè kó kúrò nílé tẹ̀jọ́gbìn, bí bẹ́ẹ̀ kọ́ ilé àbúrò yìí tẹ̀jọ́gbìn ló máa wó pa yín.
You are cooking yourself on the fire. Ó ṣeré lórí iná sítóòfù ni. Orí ẹ yìí. Ilé tí ẹ ti táìsì láti lẹ̀. Ilé ilé ò lè wọlé lórí. Kò lè wọlé lórí. Ẹ̀yin amúnironú tí ẹ bá ṣe gbọ́dọ̀ tí tó kádà. Dẹ́bọ̀ ní wọ́n jogún lé ní. Àbúrò mi fi kú gbàgbà lọ́wọ́ mi. Ọlọ́mọ fi kú gbàbúrò lọ́wọ́ ẹni. Dẹ́bọ̀ ní mójútó lé àbúrò mi. Ṣùgbọ́n bọ́lá má ṣe kọ kádà ní kọ́. Ọlọ́mọ ṣe kọ kádà ní kọ́.
Ẹ kí Wá lè tún dúró ṣe ń tà.
Ṣé ẹ ti ṣe àwọn assignment yín?
Bẹ́ẹ̀ni sà.
Ẹ wọ́n jọ ń bọ̀.
Ẹ wá, kí lẹ̀ ń dúró ṣe ń tà tẹ̀tẹ̀ dẹ̀ mọ́ condition ta fà wọ́n mọ́lẹ̀?
Ọ̀dẹ̀ ní màá yẹn náà.
Kí ló ṣẹlẹ̀?
Ok, ẹ̀kan tó pè mí yẹn, tó bá tẹ̀ gbá àwọn nǹkan tó bá mi sọ, owó ilé o, mo ní mi kó má sọ bá mi sọ̀rọ̀ báyẹn mọ́, mi ò jẹ́ lówó ilé. Àbúrò ẹ̀ tó nílé tó jogún lé lọ́wọ́ ẹ̀, kó béèrè lọ́wọ́ ẹ̀, máa sanwó lẹ̀ ni owó tí mo sọ̀rọ̀ ẹ̀ lóyún rọrùn.
Ẹ tiẹ̀ dúró kẹ.
Kó lọ bìlọ́ àbúrò ẹ̀ tó jogún lé lọ́wọ́ ẹ̀.
A ní ẹ dúró kẹ tó máa sọ̀rọ̀. Ẹ fún mi ní 500 nínú owó tí bí kí n sáré lọ wá nǹkan fún àwọn ọmọ.
Ibi tí mò ń sọ̀rọ̀ náà nìjàre, ibẹ̀ gangan ni mò ń bá ọ̀rọ̀ lọ. Bóyá ní pé ẹ wọ́n bí mi sanwó owó náà ni o, ẹ kí mi náà sanwó ọlọ́dẹ o, kíní kan mo ní kó má yẹn sọ̀tì máa yẹn mọ́. Mi ò ṣe ní yẹ̀yẹ́, kó má embarrass mi mọ́. Mo kàn bínú, èló lówó náà gan-an ní 4,000 naira lóko mi ti lèmi lórí. Mo kàn bínú, mo dárú láyà ni, kó gẹ́ra pẹ̀lú owó yẹn.
4,000 owó tí wọ́n fún wa. Dúró náà, ìwọ ọmọkùnrin, kí ló ṣe ẹ náà? Kí ló dé tí ayé ẹ rí báyìí? Ẹ́ a ní kó jáde nínú òṣì, à ń tiraka, à ń ṣe wàhálà fún ẹ wípé kó jáde nínú òṣì, ó ní inú odò òṣì yẹn náà ló fẹ́ máa wẹ̀ lọ. Kí ló dé? Kí ló dé? Kí ló dé tó fẹ́ pa mí? O kó 4,000 lẹ̀, o kó 4,000 lẹ̀ pé wọ́n fẹ́ disgrace ẹ. Ta ni ẹ tí wọ́n wọ ẹ lẹ̀? Ta ni ẹ tí wọ́n disgrace ẹ bẹ́ẹ̀ kókó owó dání jọ? Kí la fẹ́ fún àwọn ọmọ jẹ?
Wo sórí, Ọlọ́run á ṣèyànú ẹ, tá máa jẹ, Ọlọ́run á pèsè.
Kí ló ṣe mí? Kí ló ṣe mí? Kí ni mò ń wá kiri? Irú kádàrá wo lélẹ̀? Irú ìrìnkúrìn, irú kí irú ìrìn wo ni mo rìn tí mo fi pàdé ẹ̀ náà? Kí ló ṣe mí? Kí ló dé? Kí ló dé? Ah! Mọ́mí ṣó, mọ́mí ṣó.
Abímbọ́lá, báwo ni?
Mo ti tún dé gẹ́gẹ́ bí mo ṣe máa ń wá. Ẹ má bínú sí mi, ẹ má bínú. Ẹni Ọlọ́run bá rán sí ni ló ń ṣe ní lóore. Ẹ wo, ọmọ mi ò tí ì jẹun látàná.
Ẹkún iná ni, ẹkún iná ṣáá. Kí ni pọ́blẹ́mù ẹ náà? Kí ni pọ́blẹ́mù wa àtọkọ ẹ? Tẹ́ ẹ máa parọ́ fún yàn pé kò sówó lọ́wọ́ yín. Ẹ bá máa tọrọ owó kiri lọ́wọ́ gbogbo èèyàn. Ẹ máa gbóúnjẹ kiri káàkiri gbogbo inú ilé. Kí ló dé? Ṣojú mi kòrókòrò báyìí. Ó lọ́kọ ẹ ló ṣe kó ₦4,000 sílẹ̀ fún bàbá Ìjẹ̀ṣà. Ẹ máa parọ́ fún wa pé kò sówó lọ́wọ́ yín, kò sówó lọ́wọ́ yín, lọ́kọ ẹ kó ₦4,000 sílẹ̀. O tún wá ń sunkún egbére kan sìn.
Mọ́mí ṣó.
What is your problem?
Owó tó ti di wàhálà nù lé, owó yẹn ti di wàhálà nù lé.
Owó wo ló di wàhálà?
Ẹ wo, mi rò pé mo wojú ọkọ mi rí látijọ́ tí mo ti fẹ́, ṣùgbọ́n lórí owó yìí kò sí ọ̀rọ̀ tí mi bá sọ tán.
Bíi ti báwo?
Gbàtà àwọn mi ta fẹ́ yá sí mọ́, gbàtà àwọn mi ta fẹ́ yá sí mọ́, ṣùgbọ́n ni mo lọ kanlẹ̀kùn ọ̀dọ̀ bọ̀dà Dàmọ́lá wípé kán tiẹ̀ fún wa àbí kán tiẹ̀ yá mi ₦500.
Ọtún yáwó débẹ̀.
Owó ìlà fi wọ mọ́tò lọ sí ọ̀dọ̀ ẹ̀gbọ́n ẹ̀ ń bíbí rè.
500 ló wá di 4,000 tẹ́ ẹ kó kalẹ̀.
Ẹ wo, ńgbà tí mo kó gbogbo àlàyé palẹ̀, ó ní ẹ̀gbọ́n ẹ̀ fún wa ₦5,000. Nínú owó yìí, ọkọ mi ra káàdì, èmi náà ra káàdì, bóyá àtẹ̀túrí yàn pé tá tún ràn wá lọ́wọ́. 4,000 tó kù lákòdélé. Ẹ wo, ìtìjú yìí ti pọ̀ jù, kò sí nǹkan tó fẹ́ ṣe. Thousand gbogbo owó tó wà lọ́wọ́ ẹ̀, òun náà ló kó lẹ̀.
Owó tí wọ́n kó fún yín ní bíbí re pé kẹ́ ẹ fi jẹun, olọ́kọ rẹ̀ kó kalẹ̀.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni,
Òótọ́ ni o, mo ń wojú ọkọ rẹ̀ náà pé tìjú ló jẹ́ ó kówó sílẹ̀.
ìtìjú ni.
Báwo wá ní báyìí? Ojú ló ń rojú ṣàánú jàre. Anyway, tí ẹ̀ kọ́kọ́ súnmọ́ bínú kò tiẹ̀ kọ́kọ́ wá gbélé kó o fi sí ọbẹ̀ káwọn ọmọ lè jẹun, torí àwọn ọmọ yẹn gan ni kókó. Wàá tún wá padà wá rí mi. Sórí àwọn ọmọ yẹn tí wọ́n lọ sí school láti bí ọ̀sẹ̀ 3 yẹn gan, ó fún mi concern, ara mi gan ò gbà. Padà wá kó wá rí mi ní ṣọ́ọ̀bù so that a máa sọ̀rọ̀ lórí ẹ̀.
Gbèsè yẹn là
Ọ̀rọ̀ mi ó fàmójútó, wá rí mi ká sọ̀rọ̀. Okay, ó dáa.
ẹ ṣe máa rí yẹn.
Later. Bye.
Ah, ẹ ṣé o.
Ẹ jókòó.
Guys, kí ló ṣẹlẹ̀? Wow, ta ló rí Mama Show mi lánàá?
And even wọ́n pè mí and mo believe pé bá torí nọ́mbà yẹn ò lọ ni wọ́n fi pè mí, and I discuss a lot. Àbí táwọn kìlọ̀ fi.
Yes na, torí pé throughout àná gan ọ̀dọ̀ Mama Show ni mo wà tí mo ti ń ṣe fàájì, tí mo ti enjoy life ara mi.
Ó sọ wípé ẹ discuss a lot pẹ̀lú Mama Show, kí ni nǹkan tí wọ́n sọ?
Later things.
Oh, wàá sọ fún mi later.
Ẹ boss, nínú òdù lánàá pé ẹ̀ sí ara mi. Àìsí ara mi ò lè jẹ́ kí gbogbo meetings ẹ̀ kó pẹ́ lọ.
Inú mi ò dùn lánàá. Inú mi ò dùn. Torí pé mo fuck up, mo disappoint ẹ, Bàbá Wóyẹmí. Nǹkan tí mo dẹ̀ lọ ṣe ń bẹ̀ náà ó wà very very important. You understand? Okay, ẹ jẹ́ ká ṣe báyìí. Ìwọ máa dúró sílé. You understand? But má sọ fún mi pé fóònù ẹ̀ lọ. Mo lè fẹ́ ní nǹkan tí mo fẹ́ múlé. Ìwọ ni máa gbé mo ti yẹ. So ẹ̀yin méjèèjì ẹ wá tẹ̀lé mi. Because àìtí ìmọ̀ nǹkan tá a máa bá lọ́dọ̀ Bàbá Wóyẹmí. Ó possible kó jẹ́ pé ẹran tó wà ń bẹ̀ wọ́n máa ní kó wúlò mọ́. Ẹ máa ní láti sáré ilé fún mi ni. Ṣé ti
Boss, ṣe mọ̀ pé ẹ sọ nípa ẹran nísìnyí. Ṣe lè mọ̀ pé tó bá fi mú ẹran yẹn tí ò wúlò mọ́, èmi tó bá máa provide, ó tún máa hype up, man.
And more thing, ṣe mọ̀ pé èdè job ni and ó máa take one time láti lè get it, so ẹ máa ní láti tún bá wa tún gbé.
Nǹkan tẹ́ ẹ̀ ń sọ sí pé owó yẹn máa gbé pẹ̀lú.
Yes, boss.
Ní mo ṣe problem. Tẹ́yìn bá ti fẹ́ nǹkan tí mo fẹ́, tẹ́ ti bá mi get nǹkan tí mo get, nǹkan tí mo need at the right time, owó ń ṣe problem.
Small thing.
Hey, baby. Kí ló wá gbà? Ẹ́ tí mo dẹ̀ ti expect nǹkan mi látẹ̀.
Kí ló tún ṣẹlẹ̀ báyìí?
Kí ló ṣẹlẹ̀ bí ti báwo? Mo ti miss ọkọ mi ni. Ẹ́ mo ti miss ẹni náà. Kí ló ṣẹlẹ̀?
Tósìn. Jọ, ìgbà wo ló fẹ́ lọ sinmi?
Sinmi. Ìgbà wo mo fẹ́ lọ sinmi?
As in, mo fẹ́ kó lọ rest.
Báwo ló ṣe ń sọ̀rọ̀ báyìí? Mi ì like bó ṣe ń sọ̀rọ̀. Sinmi bíi ti báwo? Kí mo fẹ́ sinmi fún? Ẹ́ ok, nígbà tó ń sọ pé kí n lọ sinmi, ta ló fẹ́ máa take care wọ? No, answer me now, ta ló fẹ́ máa take care?
Ó lọ sinmi náà rí inú àwa òkè.
You can never be okay, don't tell me that. O ò lè wà okay without me. Are you serious? O fẹ́ wà okay without me?
I will be okay.
You can never be okay. Baby, listen. You know I love you and mi ò dẹ̀ rí nǹkan náà nínú ayé yìí tó máa yẹ mi àti ẹ. We are meant to be together forever. Eh? Ọkọ mi. I love you. You know I really do love you. Mm? Mm. Wo ọkọ mi, ṣorí kò sí ìrọ̀rùn kankan tó ju eléyìí náà lọ. Àbí ṣé ìrọ̀rùn kankan tó ju eléyìí lọ wà ní? Kò sí. Ìwọ náà ló ń wá rọrùn, ó dẹ̀ ti rí náà nìyẹn. Àbí ayé tún rọ̀yàn lọ́rùn jù báyìí lọ ni? No, answer me now. Ṣé ayé rọ̀yàn lọ́rùn jù báyìí lọ ni? I love you and there is nothing, I mean nothing under this world tó máa yẹ mí àti ẹ. Never. We are meant to be together, my baby. So, baby, I love you. Let's go, baby. Let's go. I'm never tired of you, baby. Let's go. Let's go. Oh, the Jama now. Uh-uh. Don't you like it? Hmm? I love you. That's my baby. I love you. I love you.
Wọ́n ní ẹ ti bẹ̀rẹ̀ ní ṣọ́ọ̀ṣì tẹ́lẹ̀.
Wọ́n ti àwọn ọmọ iṣẹ́ ìgbà rẹ̀ gbà ẹ ṣé wo bí.
Ẹ pẹ̀lẹ́, àdẹ̀kú bí.
Mr. Afọlábí, ẹ jọ̀ọ́, lákọ̀ọ́kọ́ ẹ má bínú wípé mo fẹ́ interface sí affairs yín. Lóòótọ́ kò kàn mí, but gẹ́gẹ́ bí neighbor síra wọn, ó tún kàn mí. Gbogbo nǹkan tẹ́ ń pass through ni mo ń rí. Oyè yín, especially gbogbo báwọn ọmọ yín ṣe ń ké lánàá, gbogbo ẹni mo gbọ́. Ó dẹ̀ yé mi. Àwọn mi sì gbọ́dọ̀ tún máa béèrè lọ́wọ́ yín pé kí ló fà á tí àwọn ọmọ fi ń ké. Ó wà lára nǹkan tí mo wá rí yín fún. Ẹ jọ̀ọ́, ṣé rí nǹkan tí ó ń ṣẹlẹ̀ sí yín, mi ì fẹ́ kí ẹ ríro. Mi ì fẹ́ kí yẹn dá rẹ̀ sí lọ́kàn àbí pé ó máa mú yín tẹ́ kí máa ṣìwà o. Especially gbogbo bí bàbá landlord bó ṣe máa ń treat yín, gbogbo ẹ̀ ló yé wa. Bọ̀ ẹ fi bàbá yẹn lẹ̀. Láti bàbá yẹn ò tẹ̀ dáńtì ẹ̀ náà, èèyàn burúkú ni, kò dá fún ajárajá.
Ẹ má rí tí ẹ ro. Ẹ gbọ́, mo fi Ọlọ́run bá bẹ̀ yín, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Ẹ ṣé gan ni. Ṣé rí tí n bá sọ fún yín pé mi ò appreciate wíwá tẹ wá, mò ń parọ́, mò ń tàn yín jẹ ni. Bro, ó ti sùn mí. Láti ìgbà tí mo ti lò ṣiṣẹ́ mi, kò sí ibi náà tí mi ò tí wá ṣe dé. Tí n bá débi, wọ́n ní kò sí vacancy. Tí n bá débi, wọ́n ní kò sáyè. Tí n bá dán, wọ́n ní àwọn ti gbàyàn tán. Mo wáṣẹ́ wáṣẹ́ débi pé mo tún lọ request láti gbàṣẹ́ ọlọ́dẹ. Láì lóògùn mọ́, láì lóògùn àdá. Kí nǹkan ṣáà fún máa rí nǹkan mú wálé, ká máa rí nǹkan fi sẹ́nu. Ẹ jọ̀ọ́ lọ, táyé bá tiẹ̀ ń ṣèyàn kan, táyé bá ń ṣèyàn, ó ṣáà máa ní nǹkan tẹ̀ wọ́n máa jẹ́ kó tó di pé bóyá gbogbo ẹ̀kan tiẹ̀ ṣẹlẹ̀, wọ́n bá fẹ́ ṣẹlẹ̀. Yes.
Ẹ wo, Mr. Fọlábí, mo fẹ́ kẹ́ ẹ try kẹ́ ẹ mú orí Ọlọ́run ọba. Ṣe bẹ́ẹ̀ yín lẹ wà lálàáfíà yìí, ìyàwó àtàwọn ọmọ yín nìyẹn, wọ́n wà òkè. Ẹ máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run o. Ṣe rí owó kékeré ni tẹ́dà bá láròjinlẹ̀, owó ló yẹ kó jẹ́ nǹkan tó máa jẹ́ lasting, but nítorí àláròjinlẹ̀ wa la fi ń lé owó káàkiri. Ẹ má ròyìn, ẹ má ròyìn, Ọlọ́run ṣe lè tó dáa.
Àlàáfíà. Ẹni ṣé ẹni tí ò lówó mọ́ lálàáfíà ni? Kódà tó bá lálàáfíà, tó rò pò lálàáfíà, kò sígbà tálàáfíà yẹn ò ní di fíafíà. Yes, because ẹni tí ò jẹun sùn, tí ò jẹun jí, tó sùn tó ní kankan jẹ, tọmọ ẹ tó sùn láì jẹ kankan sínú ẹjọ, àlàáfíà kí ló ní? Ẹ má jẹ́ ń tàn yín, ẹ fi mọ̀ tọrọ nínú ilé wa ẹ, nínú ilé wa ẹ, a máa ń wòyàn lókèlókè. All because ẹ̀yin bẹ́ẹ̀ ṣe wáyé ní problem. The only problem tẹ́lẹ̀ ni pé fine, bóyá ẹ̀ tí níyàwó lé ní ẹ̀rẹ́ fi jẹ́ big deal. Àbí ìbẹ́yìn rẹ̀, àmọ́ ara àwọn tó máa wáyé wá. Ìyẹn nìkan ni pé bí akíní tẹ́ fi complete ẹ̀ níyàwó lé ni. But owó wà, ẹ̀rọ owó ilé san déédéé. Mo sọ pé sáìtì yín ẹ̀ ti fẹ́ parí ẹ̀. Ẹ wo bros, àwa family tẹ̀ ń wò yìí nílé tàwa yìí, a máa ń bí. Yes, à ń fi tiyín tọrọ.
Ẹ fi tèmi tọrọ. Mr. Fọlábí, tí n bá wọlé, màá rán àwọn ọmọ sí kan wá nǹkan fún ẹ.
Ṣe kíá, ṣe kíá, ṣe kíá, ṣe kíá. Bó ṣe ń ṣe díẹ̀díẹ̀. O tiẹ̀ mọ iye ajé ṣá.
Báwo ni àdúgbò? Good to see you. Àgbẹ̀ ní kí n padà wá rí i. Ṣé kí wọ́n máa bá mi sọ kankan? Mọ̀mí ṣò, wọ́n ń pè mí olùfẹ́ bá mi sọ.
Kí ni ṣe ẹ̀? Ó yá sọ̀rọ̀, bá mi sọ̀rọ̀.
Ẹ mọ̀ pé gbogbo èèyàn ládùúgbò ló mọ̀ mí pé gbajúmọ̀ ní àdúgbò.
Ìwọ náà ò ní.
Àti pé àwọn èèyàn ńláńlá ló máa wà ní wa. Mo dẹ̀ mọ̀ pé àwọn èèyàn ńláńlá yẹn náà, ilé-iṣẹ́ ńláńlá náà ti ń ṣiṣẹ́.
Bẹ́ẹ̀ni.
Mọ̀mí ṣò, ẹ jọ̀ọ́, mo fẹ́ bẹ́ẹ̀ fún nǹkan. Bóyá ẹ tẹ̀lé bákan nínú wọn sọ̀rọ̀. Wọ́n tiẹ̀ bọ́kọ mi wáṣẹ́. Ìyà yìí ti pọ̀ jù.
Bímbọ́. Bímbọ́ Abímbọ́lá, ẹ̀mélòó ni mo pè ẹ́? What is your problem? Ó súnmọ́ mi, ò tún súnmọ́ mi. Èmi wú ẹran látọjọ́ ẹ̀ ni. Ó yẹ kó o ti lahùn, kó o ti bá mi sọ̀rọ̀, kí n ti já ẹ sí, kí n ti fọ̀nà hàn ẹ́. Mo rò pé bóyá iṣẹ́ yẹn bóyá ó tẹ́wọ̀ àtọkọ ẹ lọ́rùn ni.
Mọ̀mí ṣò. Èmi náà ti múyàn tó máa já mi sí ti pẹ́ mi ò rí mi. Ṣé inú ìyà tí mo wá wà láti dó èmi àtọkọ mi àtàwọn ọmọ mi, ṣé inú mi wá dùn sí mi? Ẹ já mi sí i.
Èmi ò pé tẹ́ ẹ lọ́rùn o.
Kò tẹ́ mi lọ́rùn o, kò tẹ́ mi lọ́rùn, ẹ já mi sí, ẹ já mi sí. Ẹ fọ̀nà hàn mi, ẹ já mi sí, ẹ fọ̀nà hàn mi, ẹ jọ̀ọ́.
Wo bó ṣe beautiful tó. Wo ń tó wò, wo ń tó wò, wo aṣọ tó wọ̀. Ìwọ tó yẹ kó o máa kán, kó o máa kán lólólólólólólóló. Tó bá ní o ti ṣe tán o, kí n fọ̀nà hàn ẹ́ o, kí n já ẹ sí o.
Bẹ́ẹ̀ni.
Sọ́rí gbogbo àwọn olówó tó sọ pé wọ́n ń wá, wọ́n ń gbé mọ́tò wá sí bíbá yìí, tán fi wá mu bíà, tán náwó bó ṣe wù wọ́n, wọn ò ní fọ̀nà hàn ẹ́ o. Kálukú ló mọ ibi tó ti ń rówó ẹ̀ o. Àwọn tó jẹ́ distributors wọn ò ní sọ fún ẹ pé táwọn ṣe nìyẹn. Débi tí wọ́n á sọ pé kúwọ́ náà nǹkan kó wá gba distributorship. Ẹ wọ́n á ní pé kán bọ́kọ ẹ wáṣẹ́. Èmi rò pé kí wọ́n gan kó di employer of labour, ìyẹn ni best option. Kí wàá tọ́kọ ẹ náà kẹjọ máa gbàyàn síṣẹ́. Kẹ yé kẹ bọ́ lọ́wọ́ ẹ máa tọrọ owó, kẹ máa yáwó kiri, ẹ máa tọrọ ọbẹ̀ kiri nínú ilé kejì.
Pẹ̀lú bó ṣe beautiful tó yìí, wọ́n tó bá ti wá make up mind ẹ̀ o, bó ti ṣetán pé kí n fọ̀nà hàn ẹ́, kí n já ẹ sí i, kí wọ́n gan kó bẹ̀rẹ̀ sí máa glow, kí wọ́n gan kó máa show.
Mo ti ready.
Kán mọ̀ pé onímọ̀ mi show.
Ẹ já mi tán.
Tí wọ́n gan tí wàá bẹ̀rẹ̀ sí máa kán.
Ẹ já mi tán sẹ́, mo ready, ẹ já mi tán.
O ready?
Bẹ́ẹ̀ ni.
Ìwọ ló sọ pé o ready o.
Mo ti ready.
Nígbà tó wá ready, wàá ṣe ẹnu ẹ ní mẹ́rin. O ní tú àṣírí ẹ fẹ́ anybody o, torí kò sí anybody tó tú àṣírí ara wọn fún ẹ. Súnmọ́ bí, súnmọ́ bí. Wá di ní àárọ̀ ọ̀la, aago 5, 5 a.m., màá ní kọ́lọ́kadà kó wá gbé ẹ wá síbi tí mo wà. Meanwhile, o gbọ́dọ̀ sọ fọ́kọ ẹ o. Tó o bá ti fẹ́ kí iṣẹ́ ó já o, tó o dẹ̀ fẹ́ kúrò nínú òṣẹ́, tí wọn náà fẹ́ máa rọ́wọ́ mú lọ sẹ́nu, torí gbogbo kẹ́ ẹ̀ tí ẹ̀ máa tọrọ owó, kẹ́ ẹ̀ máa yáwó yáwó yáwó, ó yẹ kójó ti máa tì ẹ́ gan. So tọ́lọ́kadà yìí bá ti wá gbé ẹ, á gbé ẹ wá síbi tí mo wà. Má sọ fọ́kọ ẹ gan kó lọ ibì kankan, kó má lọ discourage ẹ.
Mi ní sọ fún un.
Àánú ẹ ló ń ṣe mí o.
Mi ní sọ fún un.
Tí gbogbo ẹ bá ti dà tán, mo ṣẹ̀ṣẹ̀ lè wá sọ fún un, àwọn ṣàlàyé.
Kí ni ń wí?
Ó níbo la wà? Kí ni kí là ń ṣe é?
Wọ́n tẹ̀ ṣe rèé jó bẹ́ẹ̀. Ibi ọba sun ewúrẹ́ mọ́lẹ̀ ewúrẹ́ sùn sí. Ibi aṣọ àgùntàn wọn làgùntàn sùn sílẹ̀ kùrẹ̀kù ní fàkúrẹ́ kọjá ojú ọ̀nà òun adìẹ òní gbé ní ẹyin kọ́ fọ́ òun. Máa wọ̀ mí lọ́kàn. Ta ló ló ń dè tí ọ̀gbá láwọ̀ orí ẹran nù. Àmọ́ èyí ti ṣe tí wọ́n gangan wá rẹrù ẹlẹ́rù tó fa tiẹ̀ lọ.
Bíi ti bò.
Èmi ẹran gbajúmọ̀ ló mú wá yìí.
Bẹ́ẹ̀ni.
Ń bó ni wọ́n fẹ́ràn tiẹ̀ sí? Ṣó o ti gbàgbé pọ̀tù lálẹ́?
Mi ò gbàgbé, ètò ti wà ńlẹ̀, mo ti ṣètò.
Ọ̀dà ọ̀dà, ọ̀kárí ọ̀kárí. Wọ́n wàá gbàgbé kan sọ fún gbajúmọ̀. Ẹran rẹ ti wà lórísun. Kọ́mọ̀pẹ́ o, kì í ṣe tó gbọ́dọ̀ pẹ́ yẹn. Ọgbọ́n ọ̀kárí lọ́yìn ọlọ́rin sọ.
Gbogbo bá kọ́ ọkọ̀ mi, lálẹ́ ìlú o. Mo ti ìlọmọbìnrin bọ́lá mọ̀ tí ẹ gbọ́ ọmọ ọlọ́mọ lọ. Adé tí mo sọ lẹ́ o. Adé ẹ̀ lé wọ ọ̀rọ̀bìnrin olóbìnrin. Tó ti yé yín, àwọn láńlọ́ọ̀dù sì sọ fún mi, wọ́n ní mọ́ fún yín fọ́ọ̀mù kí n wá gba fọ́ọ̀mù mítìnì láńlọ́ọ̀dù, èmi làkúnjẹ òjé ń gbádùn. Mo sì fẹ́ yọ̀ gbèsè ayé mi kò lára kúnjẹ tó ti yé yín. Ó kálukú yín lẹ́wàá máa gba fọ́ọ̀mù. Níbo la mọ̀ tí ẹ gbọ́ ọmọ ọlọ́mọ lọ ní ìsìn? Èló wọn ń tà ká, wọ́n ní less price ni wọ́n ń tà. Irú ni ọ̀sẹ̀lẹ̀ rí, àbúrò mi tó fi inú ilé ilé gan kò irú ni ọ̀sẹ̀lẹ̀ rí. Ẹ dákun, tẹ́mi náà bá papòdà ká pé mo kú. Kí ni sọ fábúrò mi pé ilé rẹ̀ tó bí ilẹ̀ fún mi tí ṣẹlẹ̀ tí mo fi kú láyé? Ẹ gbà mí, ẹ gbà.
Bó wà ní? Báwo ni ẹ ti rí wọn? Bákan náà ni gbogbo ibi tí mo rò pé mo lè wá sí ni mo ti dé. Kódà àwọn mọ̀lẹ́bí ẹ̀ tí kìíní kan mo tún yáwó, mo tún pè wọ́n. Gbogbo wọn láwọn orí àwọn orí àwọn orí wọ́n sódà àwọn gbogbo àwọn ọ̀rẹ́ mo tún lọ bá gbé àbójú lọ bìkan, àbójú lọ church, àbójú lọ mosque, àbójú lọ church mi. Kò síbi tí mi ò tí wá sí.
Ọmọ ọlọ́mọ, ọmọ ọlọ́mọ, ẹ níbo ibi wọ́n lọ tà sí ní ìsìnkọ̀tẹ̀ tọmọ èlò wọn ń rà ká àwọn tí ń jìyàn gbé gan inú wọn bu torí ẹni less price tí wọ́n ń tà, less price tí wọ́n ń tà pa nínú ẹ̀wọ̀ ọmọ ọlọ́mọ ó ti dára nù. Ọkọ rẹ̀ ò tí gbèsè àyẹ̀mọ́ sẹ́gbà tí ó pàdé tó tó ṣì ẹ̀ ilé kọ́rọ̀ ni àbígbà tí ẹ jọ gunra wọn tí ẹ jọ ṣe tọkọ láyà.
Dàmọ́lá! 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 Hey.
Tósìn.
Ṣé o fẹ́ sọ fún mi pé o gbọ́ bí mo ṣe ń pè látẹ̀kan ni?
Kí ló dé? O fẹ́ pa mí ni? Kí ni ìṣòro ẹ? Wa o ti ní mi lára o, ò ń yọ ilé ayé lẹ́mìí mi, o jẹ́ kí n bá ayé mi nà o, o jẹ́ kí n bá wàrà ayé ṣe wá ara òun ni ẹ o. Á dẹ̀ bẹ́tà kó padà sọ̀rọ̀ tó ti wá.
I will be telling you times one number pé kò padà tó sọ wa, ó ní no.
Kí ni nǹkan tó ń sọ yìí náà? Kí ni nǹkan tó ń sọ yìí? Mo fẹ́ pa ibi tí báwo? Ṣé mo yọ̀bẹ tiẹ̀ ni? Báwo ṣe fẹ́ pa ẹ̀ náà? Ẹ́ ṣé jẹ́jẹ́ jẹ́jẹ́ mi kọ́ mo wà ní tó wá pè mí pé kí n máa bọ̀? So kí ni problem tó wá bá mi fà ń sìn?
Ok, èmi ni mo wá wo ẹ, fine. Now èmi tí mo wá wo ẹ náà, mo wá fi dẹ́ padà. Mi ì ṣe mọ́. Mo nígbà wo ló fẹ́ lọ sinmi, o ò dá mi lóhùn, mo ní kó wá máa lọ.
Hey man, you are joking! Kí mo sọ fún ẹ? Ò ń ṣeré. Ò ń ṣeré ní bẹ́ẹ̀ ni. Ó sọ pé mi ti sọ ẹ nísìn. You can never get tired of me. Until tí bá sọ pé ó ti sú mi, you can never get tired of me.
Ibikíbi tó bá fẹ́ kí n gbé ẹ lọ, mo ṣetán láti gbé ẹ lọ.
I'm going nowhere. Ẹ kí mo sọ fún ẹ? Mi ò lọ sí anywhere. Àjọ máa wà nínú àjọ máa gbé gbégbé títí ọjọ́ ogbó wa ni. Kí ni nǹkan tó sọ fún mi? Lọ síbo? Mi ò lọ bí kankan o. Mi ò lọ síbi kankan, bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ. Ah ah. Ẹ máa gbà mí o.
Ọ̀sẹ̀lẹ̀ o, ọ̀sẹ̀lẹ̀, àṣírí tú. Àtìlẹ́yìn tó gbọ́mọ yìí. Àtìlẹ́yìn tó gbọ́mọ. Tó ti yé yín.
Kí ló ṣe? Ta ló gbọ́mọ?
Orin. Ìwọ ni.
Èmi.
Kí lè sọ́nù yàrá?
Kí lẹ̀ ń sọ?
Tó ń bá yẹn sọ̀rọ̀ tẹ́tí ń dán ọlọ́pẹ́, níbo lẹ fẹ́ gbé mi sí, níbo lẹ fẹ́ gbé mi kà, tí wọ́n náà pé wọ́n gbé dáadáa. Wọ́n wà sọ pé kìíní.
Ah, bàbá, kò rí bẹ́ẹ̀.
Àbòsí.
Kò rí bẹ́ẹ̀, kò rí bẹ́ẹ̀, kò rí bẹ́ẹ̀.
Kí ló ṣe?
Ẹsẹ̀ ọ̀sẹ̀ 10 àsọmọbìnrin tí wọ́n gbé lọ lé àsọ̀n ló gbé. Bí mo ṣe lójú wíńdò rẹ̀ nu lọmọbìnrin bá ń sunkún, ẹkún àánú ń bẹ lójú ọmọbìnrin tá à ń wí ní pé níbo lẹ ń gbé mi lọ, níbo lẹ fẹ́ gbé mi kàlẹ́ lé náà pé ẹgbẹ́ dáadáa ẹ má gbé dúró ń bàdàn, ẹgbẹ́ dáadáa ẹ má gbé dúró ń bàdàn.
Àṣírí rẹ̀ tú. Ìwọ ló ń dá wà láàmú látọjọ́ yìí.
Ẹ kí lẹ fẹ́ ṣe? Ẹ fẹ́ pa ọlọ́pàá.
Mo fẹ́ pè
Báwo ló ṣe rí? Ibi kankan pé o, ẹ pé onípàǹtì, ẹ pé alágbọ̀n, kẹ wá pé ìyàgànkù ńbàdàn, àwọn mẹ́ta ta ni kí ọmọ bọ̀, àwọn ní ọ̀lẹ́ mójútó problem ti ṣẹlẹ̀ lulẹ̀ ìṣe arrest am kó wọ́n wá wá arrest ẹ̀ ní tó ti yẹ yìí.
Mama show ni. Ẹ jọ̀ọ́, ọ̀daràn kan wà nílé wa, a lè ti arrest ẹ. Ẹ jọ̀ọ́, mo wá fẹ́ kẹ́ ẹ send àwọn mẹ́yìn kan wá mú ẹni yẹn. Ẹ ilé bíi shop mi yẹn, níbi bí apalọ̀ mi yẹn, ilé yẹn gangan ni. Ẹ jọ̀ọ́, ẹ má pẹ́ o. I trust you.
Ẹ tọ́ wá gbó kọyín jáde kẹ́ ẹ sóò rẹ̀.
Ẹ ṣé.
Ẹ̀wọ̀ ẹ̀mọ́dé mi mẹ́jọ. Ẹ̀mí kọ́ mi sẹ́, ẹ̀mí kọ́ mi sẹ́.
Orí ẹ̀ burú. Orí ẹ̀ burú.
Ẹ jẹ́wọ́ kó tó pẹ́ jù fún yín.
Ọ̀gá ọlọ́pàá, èmi ni mo pè yín.
Ok, PPO sọ fún mi pé.
Ọ̀daràn yẹn nìyẹn. Ẹ jọ̀ọ́, ẹ arrest ẹ.
Arrest am.
Gentleman, you're under arrest.
Ọ̀daràn lè wá
Arrest am. Kíkọ́ bàkálẹ̀ kíkọ́ bàkálẹ̀ Èmi lẹ́nu ọ̀dùn tí wọ́n lè pè orí ẹ̀yí lẹ́kẹ́ kárí àǹgò kárí èmi mọ nílé ẹ̀ lè balẹ̀ jẹ́.
Ó ga.
Àfọlábí, ọ̀rọ̀ yìí máa ń ṣe ní ìkàyéfì. Bíbọ̀ ọkùnrin tí mò ń wò lórí ìdùbúlẹ̀ tí wọ́n ń nà yìí náà rẹ̀ kò mọ nǹkan kan pọ̀rọ̀ ìyàwó rẹ̀. Ṣe bí ẹni tí mi ń sọ̀rọ̀ fún ọ lánàá rẹ̀, ọ̀rọ̀ rẹ̀ fún ọrùn pé ń gbà òkú sọ̀rọ̀. Ẹ ẹ̀mí ni àjọ ń gbé ń gbé ni. Èmi àwọn pé ẹjọ́ ń gbé ni, àjọ ń gbé yàrá ìlú wa ní yàrá kẹta sí wa. Kò mọ nǹkan kan nípa ọ̀rọ̀ ìyàwó rẹ̀. Ẹ jẹ́ wá bí ọ torí tọlọ́hun, torí tọlọ́hun, torí tànàbí Muhammad sallallahu alaihi wasallam. Bọ́ọ̀ bá wá torí tọlọ́hun, torí okùn ẹ̀bí tí ń bẹ láàrin mi kó jẹ́wọ́ fún mi. Ṣé kìí ṣe pé wọ́n ló ìyàwó rẹ̀ tó fi sùn owó? Mọ́kọ́ bá mi, mọ́kọ́ bá mi. Ẹ ò ebi báwo sọ fún ìyàwó mi sọ̀rọ̀ ní èmi ìjọ tí n bá lówó lóòótọ́ táwọn tí bá lọ. Gbogbo wàhálà tí mo ṣe tó táwọn tí ń ṣe.
Èmi kọ́ o.
Ń ṣe mí ní kàyéfì náà ni àbíbò wa ló ti á dojúrú yìí. Òun kọ́ ọmọ kankan parẹ́ o. Òkú ní bá sọ̀rọ̀ ní tí ó sì ti gbọ́rọ̀ rẹ̀ dọ́dọ̀ mi, mo sì ti ṣèlérí pé lágbára lọ́lọ́run kò ní rí bẹ́ẹ̀ mọ́. Àfọ́fà ní tó fẹ́ kó bà. Kò sí ní tá a ṣe, àyàfi ká lọ rèé túlẹ̀, ká má lọ ru ẹrù ẹ̀ṣẹ̀.
Tí a bá ní wọn lọ pé bí tìrí wá.
Ọ̀kọ̀ọ̀kan lọ́wọ́ ọmọ yín ọmọ yọ. Ẹbí kan lára yín wọ́n ti mú lọ yìí.
Ẹ má fi wá ṣépè fún wa.
Tó ti yé yín, ṣé màmá lu yín tó gbà yín lé?
Ẹ má fi wá ṣépè.
Alálọ́ọ̀dún sì sọ fún wọn ní à kí n máa fún yín fọ́ọ̀mù, kí n máa fún yín fọ́ọ̀mù, ẹ máa gbà fọ́ọ̀mù báyìí. Tó ti yé yín, ta lọ́mọdún sẹ́tẹ̀ yín náà ń ṣe? Ta lọ́mọdún sẹ́tí gbogbo yín ń ṣe? Ilẹ̀ yọkùn tẹ́ yọ̀ dí tẹ́ yọ gbogbo rẹ̀.
Ń tẹ̀ náà ń gbé sí i.
Kọ́ni wọ́n ti ọlọ́pàá ti mú lọ, àyàndí àgbọn wọ́n ti wá mú.
Kí ló tún ṣe?
Kí ni o ṣe? Ọlọ́gbéyàwó rẹ̀, àṣọ ọlọ́gbéyàwó rẹ̀.
Ẹ̀yin ẹ̀ ṣọ́ ẹ̀kan lẹ́rù pọ̀ ló gbé ni.
Àgbẹ̀ ọ̀rọ̀ mọ gbọ́ ni. Ojú wíńdò mo ti ń bọ̀ nípẹ́ níyàwó rẹ̀ wá pé níbo lẹ fẹ́ gbé mi kàn, níbo lẹ fẹ́ gbé mi lọ. Lónà sọ fáwọn kan pé ẹ má gbé mi ní, ẹ má gbé mi ní àkáàdì.
Amúbíẹ̀yá. Amúbíẹ̀yá. Ṣó máa lóòrí mi ni?
Mo rí ẹ̀wọ̀n bàbá òsínlé. Wọ́n wá ní sọ fún yín pé bẹ́ẹ̀ bá ti dé, ẹran yín wà nílé, kẹ́ ẹ máa gbé nǹkan yẹn mọ́ lọ.
Ó bóyá torí ẹ̀ mo ṣe ń pè wọ́n tí mo ò gbé kọ́ ọ. Mo kò lè tó yẹn náà.
Wọn à lè gbé kọ́ yín nígbà fẹ́ bà yín wọn jẹ́. Wọ́n tún wá ní tẹ̀mọ́ yín létí pé bẹ́ẹ̀ bá ti ń bọ̀, torí ìyá yín àti bàbá yín tí ó bá wà lẹ́yìn yín, bẹ́ẹ̀ bá fẹ́ fún ní kúfọ̀ láǹdé. Wọ́n ní sọ fún yín pé bẹ́ẹ̀ bá ti ń bọ̀, méjì ni kó máa bá yín bọ̀.
Ah! Amúbíẹ̀yá. Amúbíẹ̀yá, farabalẹ̀, farabalẹ̀. Nǹkan tó ń sọ ń sìn tó ń jẹ́ kó yé mi ń sìn pé bàbá ní méjì méjì ní kí n wá tí má ti ń bọ̀.
Olówó ni ọgbà ní yín. Bó bá wù yín kẹ́ ẹ sún jẹ. Ilé ọlọ́pọ̀lọpọ̀ ń sùn.
Káfà bàbá. Ẹja sílẹ̀ bí àwọn ọmọ ẹja sílẹ̀ bí. Wọlé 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 wọlé. Sílẹ̀ kó wọlé. Báwo ni dọ̀là rẹ̀ báyìí? Mama Shu, Mama Shu, price náà fún mi ti pọ̀ jù. At least ẹ máa bá wa gbé owó price wálẹ̀. Ó ti high jù. Mo láwọn boys tó lè máa parí iṣẹ́ yìí, tó lè máa rú dán yìí ní street. Mo kọ̀ wípé torí pé mi àti yín ti wà ti pẹ́, mo ṣe ní pé kíkẹ́ continue pẹ̀lú mi kájọ máa jẹ iṣẹ́ yìí lọ. Ẹ gbọ́ price ẹ wálẹ̀, ó ti high jù, madam.
Gbajúmọ̀, ẹ̀yin náà mọ̀ pé iṣẹ́ tó high oníṣẹ́ tẹ máa gbé fún mi. Mi ò jẹ́ kí n disappoint yín. Iṣẹ́ tó bá high, owó ẹ̀ máa high ni. Then àwọn boys ẹ sọ pé ẹni àyà wọn gbà ó ní wọn lè máa bá yín ṣe. Ẹ wọjọ́ ta tí jọ ń ṣiṣẹ́ ìbọn náà, mi ò disappoint yín náà.
So nǹkan tẹ̀ ń jẹ́ oyè mi sìn pé iṣẹ́ tí mo gbé fún yín ti high jù. So price ẹ̀ náà láti
Ó dé láti high.
high. No problem. But at the same time, ẹ jáwọ́ ẹ̀wà lẹ́sẹ̀ pé mo ń tẹnu mọ́. Ẹ jáwọ́ ẹ̀wà lẹ̀ ká lè gbádùn ara wa.
Gbajúmọ̀ àti wà pẹ̀lú ara ó ti pẹ́. Ẹ mọ̀ pé àtijọ́ ń ṣe kí ni ó ti pẹ́ náà, mi ò lè disappoint yín. Ẹ̀hẹ́n, that reminds me, ṣe lọ sọ́dọ̀ àwọn yẹn?
Àwọn iṣẹ́ ah Màṣú mi lè ní tó o. Because ibi tí mo wà lánàá yẹn, ó wà important in life mi. Ó lọ, mi ò dé bẹ́ẹ̀.
Mo jíṣẹ́ fún yín, kó sọ pé kẹ́ ẹ wá náà. Kí lẹ wá ṣe fún?
Ó nǹkan tẹ̀ jẹ́ kó yẹ mí sí pé ṣé torí ẹran yẹn àbí?
Ẹ yes na.
Èmi mo lówó mi, ẹ má worry.
Mo kàn sọ fáwọn boys mi pé kọ́ ẹ wọ ẹ tí ẹ wá bí kan tá drop ẹ̀ sí. Ó dà pé ká tó dé somewhere, ká tó dé bíbí rẹ̀, yá, ká tó dé bíbí rẹ̀ la drop ẹ̀ sí.
Ẹ kí lẹ mí? Bíbí rẹ bí ti báwo? Oh, ẹ ti bá ṣẹ́ jẹ́ mẹ́ẹ́n.
No, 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 kí ló ṣẹlẹ̀ pẹ̀lú bíbí rẹ̀? Kí ló ṣẹlẹ̀?
Ah, ẹran tó sí mi náà.
Oh, ẹ̀dùn, ẹ̀dùn, ẹ̀dùn náà. Mama Show, ẹ̀ ń jẹ́ kó yé mi sìn pé ẹ̀rọ lílẹ̀ ń gbé wá fún mi.
Ẹran tó sí mi.
Good. Yeah. Mama Show, kí lẹ mí náà? Kí ni kọ́tẹ́ ìṣẹ́ra sọ fún mi? Ẹ̀rọ tó sílẹ̀ ń gbé wá fún mi. Ẹ̀ jẹ́ mo status mi ní country, ní state yìí, for God's sake.
Please spare me. You also know my status.
Okay.
Ah, mo ń deliver. Ìyẹn ní kókó.
No, no, no. Ẹ má sọ yín lọ.
Báwo lẹ ṣe máa lọ́jọ́ ọmọ yẹn sí bíbí re? Ẹ mọ̀ pé mi náà dẹrù nílẹ̀ yìí náà. Yeah.
Okay. Mo no, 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 ẹ má sọ yín lọ, mo gbọ́ yín, ẹ má sọ yín lọ.
Mi ò dẹrù. A jọ máa bára wa níbi tó bá kàn bó sí wa ní náà.
Ẹ dẹ́rù.
Whatever happens, we are going to perish together.
Okay.
Ibo lẹ ń bọ̀? Ọ̀dẹ mi ní ilẹ̀ ń bọ̀. Ẹ sì náà rìn. Ẹlẹ́nà lọ́ọ̀rẹ́ takùndínà. Afẹ́fẹ́ ò ní fẹ́ kó gbọ́dọ̀, ìjì ò ní jà kó gbọ́mọ lọ. Lọ́ọ̀rẹ́ takùndínà ẹ̀ gbọ́dọ̀ mọ̀nà ẹ̀dẹ́. Òun lè náà o. Àkàràjì gbọ́ akọrẹ tíjẹ́ wẹ́gbẹ́gbẹ́ asínwó òní fojú winá ọ̀bùrà rẹ̀ òní fi rẹ̀ jóye. Adébáfọ́ ọ̀run mi là ń jọ́jọ́ lọ́ọ̀rẹ́ fọtí ọgọ́fà tẹsẹ̀ gólódù. Mọ́tọ́ máa ríra ikú ọ̀gbọ́dọ̀ yẹ̀dẹ̀ mi.
Lẹ́yìn ní lálọ́ọ̀dù wọn bá madam show.
Ẹ ṣọ́ọ̀bù lọ́gà lọ́wọ́ mi.
Ẹ wọ́n sọ pé wọ́n fi ẹ̀sùn kàn yín pé madam show wọ́n ti ṣe
Àṣẹ mi ti kílíbọ̀dù mọ̀ gbà. Ẹ gbà mí.
Oya,
Ẹ wò mí. Ẹ̀yin aládùúgbò, ẹ sì wọ̀ mí rẹ̀. Ọmọ bá jà ní. Ẹ jẹ́ gbọ́kọ̀ àbúrò mi lọ́wọ́. Ẹ jẹ́ gbọ́kọ̀ àbúrò mi. Ẹ jẹ́ gbọ́kọ̀ àbúrò mi. Wọ́n nà mí pa lọ́sùn. Wọ́n nà mí pa lọ́sùn yìí. Ẹ wò mí. Ẹ má jẹ́ sọ mí.
madam, ẹ láti respect ara yín, ẹ move. Madam, oya move. Gbogbo nǹkan tẹ́ bá sọ, a máa lo against you in the court of law.
Ọ̀gá ọlọ́pàá, ẹ̀jẹ̀ mi wá ṣiṣẹ́.
Ẹ láti kọ́lá yín. Ẹ̀gbọ́n náà move.
Kí ni mo ṣe? Ọ̀gá, ẹ̀jọ̀, mo wá ṣiṣẹ́ bí yẹn sọ.
Oya, oya, oya.
Ẹ̀jọ̀ mi ń gba salary bí.
Ẹ bá mi, oya, oya, you enter officer.
Mọ́mí, ẹ̀jẹ̀ ní kọ́ ní kí n padà.
Oya, oya. Oya, come out. You have any right to say anything. Whatever you say here shall be used against you in the court of law. Mr. Man, move.
Move, move.
Move.
Ẹ wò.
I said move. Move.
Mama Show.
Move them.
Mama Show.
Ẹ wò bá aṣọ bá jáde yà ilé o. Báyìí easy jẹjẹ. Easy báyìí. I said move. Move.
Officer, take it easy now. Take it easy, officer. Kí ni mo gbélé yìí? Kí ni mo gbélé yìí? Kí ni mo gbélé yìí? Kí ni mo gbélé yìí?
Báyìí easy now. Kí ló ṣẹlẹ̀ kí ló? Ah, move them.
Mo dárò o, mo lọ ṣiṣẹ́ dárò o. Mo gba salary dárò.
Lá, èmi mọ̀ pé ọṣẹ tí babaláwo ẹ fún ẹ wípé kò fi máa bá mi sọ̀rọ̀, ó ti fẹ́ tán. Torí ẹ̀ lèmi náà ṣe pinnu lọ́kàn mi wípé kí n wá dágbére fún ẹ wípé mo ti fẹ́ máa bá tèmi lọ. Àmọ́ tó bá yẹ pé mi fẹ́ fi oró ya oró ni, màá ní sùúrù, máa jẹ́ kí ọṣẹ yẹn tán. Torí pé mo mọ̀ pé tí ọṣẹ yẹn bá tán, mo mọ̀ pé àwọn méjì jọ máa jẹ́ Ọlọ́run nípè ni. Àmọ́ èmi ò fẹ́ fìkà san fún ẹ ni. Dàmọ́lá, orí mi ẹlẹ́dàá mi, òun ló máa bí ẹ o.
Bá mi mọ́lá ìdílé rẹ̀. Bro Afọlábí náà sọ wípé kí wọ́n wọ ìbọn ìwà nílé.
Ẹ mo wà lè sọ pé mo ń bọ̀.
Okay.
Òun nìyẹn o. Ẹni tó wọlé ń sìn, ìwọ nìkan lórí, kò rí èmi. Ah, Dàmọ́lá, nǹkan tó ṣe fún mi yóò dá o. Nǹkan tó ṣe fún mi yóò dá o. Ní gbogbo ìgbà tèmi àti ẹ̀dẹ́ jọjọ lò, tájọ ń fẹ́ra wa, mi ò rò pé mo ever ṣe búburú sí ẹ rí. Tí wọ́n fi wá rò pé nǹkan tó burú jáì báyìí ló yẹ kó fi sàn fún mi. Ah, Dàmọ́lá, Ọlọ́run á bí ẹ o. Ọlọ́run máa bí ẹ o, Dàmọ́lá. Ọlọ́run mi ó máa bí ẹ.
Ìjọba sì pè fún mi mọ́. Èpè tó ń ṣe fún mi yìí ti pọ̀ jù.
Èmi ò ṣépè fún ẹ. Ṣé mo ṣépè fún ẹ ni? Ṣé bí ohun ọwọ́ mi ò tó, máa fi gọ̀gọ̀ fà á. Ṣé bóun náà ló sún ẹ débi tó dé yìí?
Jọ torí Ọlọ́run, ẹjọ́ mi kọ́. Ó yẹ kó kúkú mọ̀ pé sábàbí lọ́rọ̀ tèmi jẹ́ fún rẹ. Nǹkan tó fẹ́ ṣẹlẹ̀ ti ṣẹlẹ̀, ó ti wà ní òrùkọ tó wà yìí. Jọ torí Ọlọ́run bá.
Dàmọ́lá, Dàmọ́lá, dìde ńlẹ̀, má jẹrẹ ń yà. Sórí àsìkò tá a wà yìí, kò ń ṣàsìkò ẹ̀bẹ̀. Ṣé bí ariwo pé kí n máa lọ, kí n fi ẹ́ sílẹ̀, kí n lọ sinmi ló máa ń kọ sí mi létí gbogbo ìgbà. Ẹ jẹ́ kí n lọ sinmi.
Ẹ kò sí ní náà ni.
Àfọlábí, ojú ẹ̀ sì wá sọ̀kalẹ̀ báyìí. Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Báwa ni ara báyìí? Alhamdulillah, Alhamdulillah, rabbil alamin. Ara rẹ ti balẹ̀. Nígbà tí wọn náà bá rí ara rẹ ti balẹ̀.
Ẹ ṣàfà.
Ọlọ́run ló lọ́pẹ́. Gbogbo ọpẹ́ láyé tọ́lọ́run ni. Ọba tí ó jẹ́ pé òun ló dá ayé tó dọ̀run, tó sì ti jọba lórí gbogbo àwọn ẹ̀dá, òun ló lọ́pẹ́. Ó ní alhamdulillah rabbil alamin, alhamdulillah, ọpẹ́ billahi fún Ọlọ́run, rabbil alamin, ọba àwọn ẹ̀dá. Òun lọ́pẹ́ tó sì. Àfọlábí, bó wà ní ọ̀rọ̀ àwọn aráalé yín?
Ẹ wo, gbogbo wọn pátápátá ni wọ́n ti kú. Ọwọ́ ti tẹ gbogbo wọn. Ẹ wò, ṣé wàá rí eléyìí tó tiẹ̀ tó wá dàbí pé ó fẹ́ yà mí lẹ́nu bẹ́ẹ̀ ni pé lọ́ọ̀yà máa ń pè mí pé àwọn ṣetán láti máa dá àwọn owó yẹn padà fún òun fúnra rárá ẹ̀. Gbogbo bí gbogbo ẹ ṣe rí tára ò tí mo kan ara lórí yìí ṣe diwọ̀. In fact, ó jẹ́ n tó jọ mí lójú tó yà mí lẹ́nu gan. Mo kó báyìí lọ́lọ́run ṣe ń ṣiṣẹ́, báyìí lọ́lọ́run ṣe ń ṣiṣẹ́.
Allahu Akbar. Allahu Akbar. Allahu Akbar. Ẹ sọ orí báyìí, Àfọlábí. Sọ orí pé ìkánjú ọ̀dà káwá wípé ọ̀nà tó fẹ́ gbégbá ń jọ́sìn náà lọ́wọ́ àgbà só lè rọrùn báyìí. Ìwọ lójú rẹ ti gún régé yìí. A máa dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run o. Ọba tó máa fi àmàna, a máa dúpẹ́ o. Ò rí báyìí. Ṣé ẹni pọ́pẹ́ ló yẹ ká máa dá? Gbogbo ohun téèyàn bá ń béèrè lọ́dọ̀ Ọlọ́run, tí bá ń béèrè láyé, owó ni o, ọlá ni o, ìkẹ́ni, ọ̀dọ̀ Ọlọ́run là á ti béèrè. Ṣùgbọ́n a dúpẹ́, ìyàwó rẹ náà sì ni ló ti gbádùn. Kẹ́ máa lo ìsẹ̀mí yín lọ láì léwu lókù.
Àfáà,
Mo fẹ́ sọ nǹkan kan fún yín, mo dẹ̀ fẹ́ bẹ̀ yín lẹ́bẹ̀ kan. Mo fẹ́ kẹ́ bá mi bẹ̀ ọkọ mi bínú.
Ẹni tí ọba mọ Ọlọ́run ni ó máa bínú. Bọ́ bá ṣe kọ̀rìn àjò ẹ̀dá náà lè yín rìn ó ní wà máa ń tàṣà wọn ilá ń yẹ sáà lá Rabbil alamin. Bọ́ bá ṣe kádàrá pé nǹkan orí náà lórí kádàrá ti kó nǹkan kan ò ní ṣe láì jẹ́ bọ́lọ̀ mọ̀ sí bọ́lọ̀ sí kádàrá. Ọ̀dà nígbà tí wọ́n yọ bóde kí ni òjò òun ó jì kọ́ wá sí kò ń gẹ̀gbà tí wọ́n fẹ́ yọ bóde kó pé bó lọ bọ́lọ̀ ti kádàrá ni bọ́lọ̀ ti tà mọ́lẹ̀ sí tó sókùnkùn sí àdúgbò lọ́dọ̀ kẹ́ máa jẹ gbádùn lọ́nà.